Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin mummy mi, ṣe dáadáa ni mo bá yín? Ẹ wá ra ohun tá ń tà. Ẹ wá ra ohun tá ń tà, Lady K African Store. Ẹ rí i pé mo fọwọ́ lẹ́rọ̀, ó lẹ́tí kí ó lágbára. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ 2026, ẹ jẹ́ àlọ́ padà ṣáàpù o. Padà ṣáàpù tá tí ń lò bọ̀ yẹn, ẹ má jẹ́ kó stọ̀ o. Ẹ jẹ́ àkọ́tínà àti máa lò ó.
Tó pariwo, tó kanra wípé Ìyábọ̀, Tóyìn, ẹ lọ arrest the mama, ẹ lọ arrest the mama ní Nàìjíríà, Zeemama yan kiri. Ta ni Lizzy gan mọ̀? Ta ni Lizzy? Tókunbọ̀ Abọ́dẹrìn, wọ́n gangan ni ta ni ẹ́? Nígbà tí wọ́n wá sí Nàìjíríà, ó sásábẹ́ Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé kò jẹ́ kí èèrà fọwọ́ kàn ẹ́. At the end of the day, Wàsíù Àyìndé yẹn gangan, nígbà tó padà dé Dublin, ó máa fojú ẹ̀rí ṣèǹgé o. Àìmọye àwọn tó ti bú, àwọn olórúkọ tó ti bú, àwọn tó ti fẹnu pa, àwọn tó ti bà ìdílé wọn jẹ́. Tókunbọ̀ Abọ́dẹrìn, àwọn tó ti bà ìdílé wọn jẹ́, máa power tap lórí TikTok. Àwọn tó ti tẹ́tí bà ìdílé wọn jẹ́, tí bá ti fẹ́ ṣe show, tí mo fẹ́ play show yẹn, mo máa wá sórí TikTok, torí pé mi ò ní fẹ́ play ẹ̀ ní orí page mi ní orí Facebook. Tókunbọ̀ Abọ́dẹrìn, àmọ́ sí ẹni ègbé, ẹni àdánù, ojú ẹ̀ ò kì í ríre, ibi ni ojú ẹ̀ máa ń rí. Thank you for power tapping. Ẹni tó ń power tap yẹn, God bless you. Ẹ oná ṣe ń pè ní aṣabikiri, olórí burúkú ènìyàn, olórí burúkú ẹ̀dá, òun ni wọ́n mọ Tòkunbọ̀ Abọ́dẹrìn sí. Òun náà ló máa ń jẹ́ Esabod, because torí pé àwọn èèyàn máa ń pè ní Esabod ni ò ti jẹ́ kí àwọn nǹkan kó dáhùn lórí ẹ̀. Ṣó ti yé yín? Ẹni tó ń jẹ́ tó tẹ́ bá ń pè ní orúkọ ẹ̀ gangan, tẹ́ ń pè ní orúkọ ẹ̀ gangan gangan. Orítọ́kẹ́, how are you? Thank you for sharing the life. Tẹ́ bá pè Tòkunbọ̀ Abọ́dẹrìn ní ah bí síwèrè, how are you, my darling? Ẹ má máa pè ní Esabod mọ́. Tẹ́ bá pè ní Tòkunbọ̀ Abọ́dẹrìn ọmọ Àṣàbí, á ti yí kwana tipẹ́tipẹ́. Wọ́n torí pé máa pè ní Esabod, ẹ má Esabod, òun ni gbogbo àwọn nǹkan tẹ́ máa ń sọ sí ṣẹ̀dá ẹ̀yẹn ni ò ṣe kí n mu. Mo máa ń sọ fún yín, Tókunbọ̀ Abọ́dẹrìn, ẹni ègbé, ẹni àdánù, ojú ẹ̀ ò kì í ríre, ibi ni ojú ẹ̀ máa ń rí. Ó máa ń ṣa ibi kiri ni. Mo gbọ́ pé mo ti lọ wo àwọn pages ẹ̀ tí mo mọ̀ ọ̀tẹ́ pé ẹ rí page yẹn ni, ẹ lè share ẹ̀ pẹ̀lú mi ní orí WhatsApp mi, WhatsApp number mi tó jẹ́ +447946790581, my official number. Stinus Sodiq, ẹ ṣé. Mo gbọ́ pé ó ṣe show kan lónìí tó ní pé kán lọ arrest Zeemama nìbàdàn. Tókunbọ̀, àwọn olóńgbọ́ show ẹ̀, even àwọn tó pè léyàn ẹ, tó pè léyàn ẹ tí wàá máa dúnkòkò mọ́, ta ni ẹ? Ta ló já mọ́? Èèyàn burúkú, èèyàn àdánù, ẹni ibi, òun ni wọ́n mọ̀ ẹ́, wọ́n mọ̀ ẹ́. Ta ni Zeemama bú? Àti pé ṣé nǹkan tó ń ja Nàìjíríà, ṣé kò ju ogun orí Facebook lọ? Oníkan lọ fọ ẹjọ́ ẹ̀sùn ní cyber crime kìíní, wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ torí pé kíni oní ẹ Lizzy o, ó máa arrest èèyàn káàkiri. Lizzy, àwọn tí Lizzy arrest ni àwọn tó jẹ́ wípé nǹkan Lizzy wà lọ́wọ́ wọn. Tó bá nǹkan Lizzy tó wà lọ́wọ́ ẹ̀, àwọn ló ń arrest. O ò lè gba nǹkan mi báyìí kó o tún máa sọ wí kó o máa bú mi. Ìyábọ̀ Pamọ́lẹ́kúnjayé, àwà yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, Abdulaziz Razik, Ọláyẹmí, gbogbo yín ni mo rí o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok náà ni mo rí, orí tó kẹ́ ìyá ọba ní Kìṣíjú Adé JP, gbogbo yín ni mo rí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń power tap ni mo rí. Mo dẹ̀ ti fi, but Ajé Anura, gbogbo yín ni mo rí. Mi ò rí show yẹn nítorí pé mo fẹ́ play show, nítorí pé mo fẹ́ play show, nítorí pé mo fẹ́ play tó Tókunbọ̀ Abọ́dẹrìn ni mo ṣe ni mo máa wá sórí TikTok so that màá lè play show yẹn, torí pé page mi tí mo ti build dáadáa, mi ò fẹ́ kí ọ torí pé ó máa ó á wá sọ pé òun wá fẹ́ claim copyright kan, òun ni mi ò ṣe lò. But sísè tí mi ò rí show yẹn ni mo ṣe gbà padà wá sí orí kìíní. Màá dẹ̀ fẹ́nu sọ ṣẹ́rí ẹni tó ń jẹ́ Tòkunbọ̀ Abọ́dẹrìn, ẹni ègbé, ẹni àdánù ni. Mo gbọ́ pé ó ṣe show kan lónìí tó di pé ìwọ Ìyábọ̀, ìwọ Tóyìn, ìwọ Monimus, àwọn tó ń pè wọ̀nyí, ṣé wọ́n wá sọ́dọ̀ ẹ láti wá sọ pé àfẹ́jà? Ìwọ ló fi ìjà sínú ayé wọn, ìwọ ló bà wọ́n láyé jẹ́. Ẹni tó bá ń tẹ̀lé Tòkunbọ̀ Abọ́dẹrìn, Tòkunbọ̀ máa ń bàyàn láyé jẹ́ ni. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ìwọ náà wò ó, ká sọ wípé Fúnkẹ́ Akíndélé, ká ní pé ó wá sọ sí ìtara ẹ̀ mọ́ ẹni, kò ní ní ₦2 billion tí fíìmù ẹ̀ tó pa, kò ní ní. Nígbà tí ọmọ mi Lizzy tó ń tẹ̀lé ẹ, torí pé abólówó pa kùmọ̀kùmọ̀ ni ẹ, nígbà tí Lizzy ń tẹ̀lé ẹ, lọ wo life Lizzy nígbà tí Lizzy ń tẹ̀lé ẹ, wo life Lizzy nígbà tí Lizzy ń tẹ̀lé mi, wo life Lizzy nígbà tí mo fi Lizzy ṣe ọmọ.
Nígbà tí Lizzy ń tẹ̀lé ẹ, ìwọ fẹ́ da ilé ayé Lizzy rú ni. Bùnmi Oyè, how are you? Ìwọ fẹ́ da ilé ayé Lizzy rú ni. Ìwọ ní kí Lizzy kó lọ kọ ọkọ ẹ̀ sílẹ̀, èyí tó ń jẹ́ Daddy Florida, nítorí pé kí ni dàbí mo ṣe dà, ìwọ náà fẹ́ dà. But nítorí pé èmi Adébímpé, mo máa àwọn tó ní ọkọ, mo máa ń jẹ́ kán dúró sí ilé ọkọ wọn ni. Mi ò kí ń tú ìgbéyàwó ká. Òun náà ni Ọlọ́run ṣe fẹ́ ṣe tèmi lọ́dún yìí, tó dẹ̀ tún máa jẹ́ kí bàbá Popsi Àlíyà tó jẹ́ ọkọ Zimama tó tún fẹ́ tú Zimama gbé after almost 20 years of marriage. Tókunbọ̀ Abọ́dẹrìn, ó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé tó ògo ẹ bá ń tàn, tó bá lọ sọ́dọ̀ ẹ̀, ó máa da ọwọ́ bo ògo ẹ mọ́lẹ̀, ó máa pa ògo ẹ ni. Tókunbọ̀ Abọ́dẹrìn, olórí burúkú ènìyàn ni. Tókunbọ̀ Abọ́dẹrìn, ó ní òun ta àgbo àti ewé Love Come Back to Me ààrí nínú ayé ẹ. Ọmọ ẹ tí náà wá sí Nàìjíríà, ó kó gbogbo àwọn pàǹtí àti jàkárìwọ̀ tó kókó, tó fi ń gbowó, tó fi ń bribe àwọn èèyàn, tó fi ń scam wọn, ó kó wá sí Nàìjíríà, kò rí tiẹ̀ ṣe ní Nàìjíríà. Ó dìídì ṣe é, ẹ dìídì pé orúkọ PSO Taiwo, ẹ dìídì pé orúkọ ẹ, ẹ dìídì ṣe voodoo lórí orúkọ ẹ, ṣùgbọ́n kò máa mú Taiwo o. Taiwo la ojú ẹ̀ sílẹ̀, ó la etí ẹ̀ sílẹ̀, ó gbọ́ fẹ́fẹ́, ó lé Tina Ògúnbàwò dànù, nítorí pé kí ni? Ẹni ibi ni ẹ́. Nígbà tí PSO tí ò gba ti Tina, ó fẹ́ bà ayé PSO jẹ́ sí orí ìkànnì yìí, PSO ń pàpà di speaker. Ní ayé ìgbà tí Kọ́lá Adénúgà, ọmọ mi tó wà l'Amẹ́ríkà, tó ń tẹ̀lé ẹ, tó lọ ń dọ̀bálẹ̀ fún ẹ lójú títì, tó bá ẹ ta àgbo òṣì tó ń tà, ayé Kọ́lá Adénúgà ò mà dáa. Ó pariwo títí, ọmọ yẹn ó fẹ́ lè ní accident níbi tó ti ń pẹ̀ ẹ́, ṣùgbọ́n gbà tó decide láti já ara ẹ̀ gbà lọ́wọ́ ẹ, bí ayé Kọ́lá Adénúgà ṣe dá nìyẹn. Nígbà tí Kọ́lá Adénúgà tún lọ marry ní Nàìjíríà, ó tún sọ fún pé kò lè mú ìyàwó ẹ̀ wọ Amẹ́ríkà. Kọ́lá Adénúgà máa mú ìyàwó ẹ̀, torí pé ó máa ń parọ́. Àwọn nǹkan tó ò bá mọ̀, òun ló máa ń sọ. Tókunbọ̀ Abọ́dẹrìn, ayé ẹ̀ máa ti bàjẹ́ gan. This is 2026, for crying out loud. Irọ́ tó pa títí títí ní 2025, látìgbà tó ti dé orí Facebook ló ti máa kó irọ́ jọ, tó náà mú ìyàwó alágbèrè, tó jẹ́ pé wọ́n gọ̀gọ̀ lórí àwọn ìyàwó alágbèrè. Bí di méjì ṣe ń dú ẹ ní lágbájá ń dú ẹ, làwọn ọmọ Tọ́kì yẹn náà ń ṣọwọ́ sí ẹ nínú òbò, ṣùgbọ́n ayé ẹ kò pàpà mú. Yes, yes, yes. Tókunbọ̀, ṣe láyé ẹ ń bàjẹ́ sí ní orí ìkànnì yìí. Gbogbo àwọn tó fi ara tó sá wá, tó sá sọ́dọ̀ ẹ, gbogbo wọn láyé wọn bàjẹ́. Ẹ wo ayé Farida. Farida wá di ẹni tó ń ṣán ẹsẹ̀, tó ń ṣán ẹsẹ̀ kan. Farida, ṣe dandan ni kò tiẹ̀ lọ party ni? Ó wá ń ṣán ẹsẹ̀ ní party nítorí pé ejò àkéèké Tòkunbọ̀ ó bu Farida jẹ. Farida, wọ́n sọ fún ẹ yí pé kó má gbé ìpolówó ẹ lọ sí ọ̀dọ̀ Tòkunbọ̀ Abọ́dẹrìn. Tòkunbọ̀ Abọ́dẹrìn, òun gangan ni olórí àwọn arógòbògò jẹ́. Tókunbọ̀ Abọ́dẹrìn, ó wá ń dúnkokò, ó ń kọra, ó ń gbéra ṣánlẹ̀ ẹ o, tí Ràkúnmí o, ẹ o, tí Rahim o, tí wọn bá lọ gbé Zimama pé wàá ò ní bá wọn polówó mọ́, ò ní bá wọn ṣeré mọ́, wàá máa bully wọn. Bully nìyẹn tẹ́lẹ̀. Farida wá di tálántolo. Gbogbo ẹnikẹ́ni tó bá bá Tòkunbọ̀ rìn, Tòkunbọ̀ máa ń gba ẹ̀yà ara wọn ni. Nítorí náà ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàyè, mo dúpẹ́ lọ́wọ́ ìyá àti bàbá tó bí Lizzy Anjorin, tó jẹ́ wípé ọmọ dúró tán, ọmọ dúró tán, ọmọ lẹ́nu tán, ọmọ ta lẹ́nu, ọmọ lówó tán, ọmọ gara tán. Àwọn táwa ń tẹ̀lé, àwọn táwọn dúró tí wọ́n fi wá ṣèyá nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ pé wọ́n máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu. Lọ́wọ́ ayé Zimama, ńgbà tí Zimama ń tẹ̀lé ẹ, gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ, a bẹ̀rẹ̀ láti ayé Kanat John tó ń jẹ́ Yétúndé Sàká. Ìwọ ló bá ayé ọmọ yẹn jẹ́ ní orí social media. Kò rọ́wọ́ mú lórí TikTok, kò rọ́wọ́ mú lórí social media handle kankan. Ìyá Àbàdàn, sister mi, ó sá fún ẹ tèfètèfè. Nígbà tó sá fún ẹ tèfètèfè lórí ògùn ẹ̀ lò, Ìyá Àbàdàn, aṣọ tó fẹ́ máa tà, bó ṣe fẹ́ máa tajà, tó ṣe máa fẹ́ pé à ní Èkó, ní Tinubu Square, Ìdúmọ̀tà ni mo ti fẹ́ máa tajà. Ìgbà tó já ẹ̀ dànù pátápátá, Ìyá Àbàdàn tẹ̀ ń pè ní scaffolding, ó máa ti di igunlé, ó ti di pàtàkì igunlé, ó ti bẹ̀rẹ̀ gẹ̀jígẹ̀jí gẹ́gẹ́ sí àárín Èkó. Tó bá rí ọjà tó já Ní àná, ẹ̀rọ Ọlọ́run á bá ẹ̀, Tókunbọ̀ Abọ́dẹrìn. Ìwọ ló máa ń dúnkokò mọ́ àwọn ọmọ ọlọ́mọ. Ó yá, gbà báyìí. Ah, okay. Ìwọ ló máa ń dúnkokò mọ́ àwọn ọmọ ọlọ́mọ. Ṣé lè lo àwọn ọmọ tiẹ̀ dẹ̀ ní wọn ò ṣe é rí sórí ẹni tó bá ṣe dáadáa sí ọmọ làkejì, ọmọ tiẹ̀ náà máa dáa. Tínà Ògùn bá ń wò ó, wọn ló ń mu gbaná. Tínà Ògùn bá ń wò ó, wọn ló mú gbaná, wọn ló ti darọ. Wọn ní Tínà Ògùn bá wò ó ṣe é rí, wọn ló ń datọ́ lẹ́nu. Gbogbo èébú tó fi ń bú àwọn ọmọ ọlọ́mọ, wọn náà ló wà lọ́wọ́ Tínà Ògùn bá ń wò ó. Ta ló máa rí àwọn ọmọ olóríire, àwọn ọmọ mi, àwọn ọmọ mi, àwọn ọmọ mi méjì tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn ọmọ mi, but àwọn méjì tí wọ́n tó ń sọ ṣe ṣóòpọ̀ lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n pọ̀. Àwọn ọmọ mi jáǹtì rẹ́rẹ́, but àwọn ọmọ mi tó jọ ń ṣe ṣóòpọ̀ lẹ́nu ọjọ́ 3 yìí, Lizzy Anjorin, olóríire, ọlọ́lá jùlọ láàrin àwọn obìnrin, obìnrin tó ń pọ́nkọlé, obìnrin tó níbẹ̀rù Ọlọ́run, tó níbẹ̀rù ọkọ, obìnrin tí kì í ṣe ẹgbẹ́ ọkọ kan òkú kọ́ńbọ̀dù, obìnrin tó jẹ́ wípé kì í fi owó ọbẹ̀ raṣọ lọ patí, obìnrin tó jẹ́ wípé ó dúró tán, ó dúró dáadáa, obìnrin tá a fi ń ṣàdúrà fún obìnrin wípé tẹ́lẹ̀ yìí ò bá já aya ẹni, á ṣáà jẹ́ àlè ẹni. Ẹ gbogbo yìí ni mo rí ẹni ìjà ọba Ọlọ́run jẹ̀dá lọ. More grace, how are you, sister mi Ṣọlá Yusuf? Ẹ wo sister mi Ṣọlá Yusuf yẹ jẹ́ to digress. Ó lọ sí party kan ní Dublin, ó wọ aṣọ kan. In fact, ẹni tó ń ṣe party gan jí wò ni. Kò síbi tó bá bá Lizzy rìn, wọ́n máa dá ẹ mọ̀ fún rere ṣáá ni. Ẹ wo sister mi Olúṣọlá Yusuf, ó lọ sí Nàìjíríà. Bí ìwọ Tòkunbọ̀ Abọ́dẹrìn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ Gambo James, bó ṣe ní ibo ló wà, ó fẹ́ lọ arrest tá tiẹ̀ ní ẹ gan. Tókunbọ̀, ò mọ̀ pé tiẹ̀ ti tán, tiẹ̀ ti ta, tiẹ̀ ti búrẹ́, ó ti fọ́yángá. Tókunbọ̀ Abọ́dẹrìn, ṣé o mọ̀ wípé àwọn tó ń tẹ̀lé ẹ, irú ahun ló ń ráhun wí? Ẹ̀yin èṣù, èṣù ọ̀dàrà, òun làwọn tó ń tẹ̀lé ẹ. Wo bó ṣe fi ẹ́ pa. Wo bí my daughter before before tá a dẹ̀ tún níjọ ṣe daughter and mother mọ́, tó wà ní Glasgow, wo bó ṣe ń fi update bá tiẹ̀ jẹ́ pé oníyanjú máma kó bá mi kó yá a sún síwájú. Baby ti lajú, baby ti ranjú gbọ̀n báyìí, baby ti ń wọ varifocal tí mo gbé sójú. Baby ó ti ń wọ varifocal, ó ríran kedere. Kò ní kí baby bọ́ glasses sílẹ̀ mọ́. Tó bá jẹ́ pé ó fẹ́ lo kọ̀ǹpútà ni, baby máa rí kedere pẹ̀lú varifocal tó wà lójú ẹ̀. Tó bá jẹ́ pé baby ó fẹ́ wa mọ́tò ni, máa lọ Skoda ni. Baby ti ranjú, baby tí ò ranjú gbé varifocal sójú, ojú ti là, ojú ti clear. Tókunbọ̀ Abọ́dẹrìn, ẹni ègbé, ẹni ìranù nìyẹn. Mo wá lónìí láti wá sọ fún yín pé ẹ má pè ní Esabod mọ́. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ like ẹ̀, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ sọ ọ̀rọ̀ sí ìṣẹ̀dá ẹ̀, ẹ pe orúkọ ẹ̀, Tókunbọ̀ Abọ́dẹrìn, ọmọ Fóyèkẹ́ Àṣàbí òun ni. Torí pé ṣẹ̀rí Esabod ẹ̀ máa ń pè yẹn, òun ni ò tí ì jẹ́ kí ọfà ayé kó bá. Ṣùgbọ́n lọ́dún yìí, tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ wàá ṣàbalẹ̀ kó kú àwọ̀ sọnù sígbó ni. Tókunbọ̀ Abọ́dẹrìn, mind your lane, mind your lane. Má dí ọ̀dọ̀ àwọn ọmọ mi, má dí ọ̀dọ̀ Zimama, má sọ̀rọ̀ nípa ẹ̀, torí ọdún ayọ̀ lọ́dún yìí and beyond for Zimama. Àwa ń plan Oríṣeun 2026. Zimama ó ń plan Oríṣeun 2026. Nítorí náà ní pé Esabod, Tókunbọ̀ Abọ́dẹrìn tó ń jẹ́ Esabod tí gbogbo yín mọ̀ tẹ́ ń pè ní Esabod, wàá fẹ́ kéku wàá lá. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kí ló tí ì rí tó ń ké akọjú akọjú pírípírí eléyìí tó ṣe etí sí màmá jù sí yẹn, òun náà pè ní pre pre wedding shoot, pre pre wedding shoot. O kàn rí yẹn lásán. Send request, bring me up, mami tó Ìyábọ̀ Pamọ́lẹ́kún, send request, send request. Mi ò mọ, mi ì tí rí request yẹn, bí ìdẹ̀mọ̀ bọ́ ṣe ń gbéyàn wá sókè ẹ àbí Tó bá send request, ní bá ti rí request ẹ, máa gbé ẹ wá sókè, àbí ṣebí máa gbé ẹ wá sókè náà ni, gbé wá so that wàá lè sọ̀rọ̀. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? No, the basic thing tí mo wá sọ fún yín ni pé ẹ má pè ní Esabod mọ́, ẹ má fi orúkọ àdàpè pè mọ́, ẹ pè orúkọ tí wọ́n sọ ọ́ nígbà tí wọ́n bí. Orúkọ tí wọ́n sọ ọ́ òun ni Tòkunbọ̀ Abọ́dẹrìn. Tẹ́ bá ti ń pe Tòkunbọ̀, Esther Tòkunbọ̀ Abọ́dẹrìn, a máa gbọ́, a máa gbọ́. That's good, that's good. Ìyábọ̀, accept. Ẹ mo ti gbé Ìyábọ̀ mi wọlé. Ìyábọ̀, Ìyábọ̀ pọ̀mọ́lẹ́kúnjayé, ó ti wọlé ọmọ mi o, ó ti wọlé, ọmọ mi ti wọlé.
Ìyá gidi, ìyá lálùbáríkà.
Gbóhùn sókè, gbóhùn sókè, ọmọ mi.
Ìyá ṣàdúrà fún ìyá.
Ṣé gbọ́? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọkọ mi.
Àwọn ìyá tó jẹ́ pé a máa ń tí wọ́n ṣàdúrà ní pé Ọlọ́run tó tá bá lọ gẹ́gẹ́ bí ìyàwó nílé ọkọ, jẹ́ ká rí wọn pàdé, ká
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ máa gbogbo lẹ́yìn máa sọ yín sówó, máa sọ yín sọ́mọ ni.
Àmì àti kò ń ṣe bí àwọn olórí burúkú ẹ̀sà tápá ń dùn ẹ̀sà olóbó kọ̀bìlì.
Àní Tòkunbọ̀ ní kẹ́ máa pè é, Tòkunbọ̀ Esther Abọ́dẹrìn, orúkọ ẹ̀ nìyẹn.
Alpha.
Kò
Alpha Esther ọmọ Abọ́dẹ. Kí ló ń ṣe ẹ́? Kí ló tó ṣe ń ṣorí burúkú?
Mi ò mọ̀ o.
Kí ló ń forí burúkú tó ń ṣe?
Kò yé mi o.
Ṣé o ti ya wèrè ni?
Ó ti yá o.
Ìgbà tó jèrè ọmọ, ara ń kan ẹ́.
Kò jèrè.
Ìgbà tó jèrè ọmọ, gbogbo àwọn ọmọ ẹ ti ṣánkú lójú ẹ. Kí ló dára ṣe ń kan ẹ́? Kí ló dé tó ń ya wèrè? Kí ló tó ń sínwín? Ẹ́ Esther, ah, mọ́ sí ti wọlé.
Ìyá mi, ẹ mute ńgbà yẹn, tàbí fóònù wo ló dún?
Mo ń bọ̀, mú mi ẹjọ́. Ẹ jẹ́ kí n mute.
So Olúṣọlá Yusuf, sister mi, ẹ̀yẹ gbóhùn sókè. Now, ṣe rí ọdún tuntun la wà yìí o. Ṣe rí anybody, anybody ni mo pè é, tó bá ti fẹ́ sọ̀rọ̀ nípa Tòkunbọ̀ Abọ́dẹrìn, ẹ má address as Esabod mọ́. Tòkunbọ̀ Abọ́dẹrìn ní orúkọ ẹ̀, orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ blog, orúkọ ẹ̀ ní kẹ́pẹ́. Kò yé yín? Esther Esabod, Esther Tòkunbọ̀ Abọ́dẹrìn lórúkọ ẹ̀. Òun ni wọ́n ń pè ní aṣàbíkiri. Ó máa ń wá ibi fún ènìyàn ni, ó máa ń pọ ibi báyìí sínú ayé ènìyàn ni. Ẹ wo ìgbà tí awó yíyan tó ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé, ẹ wo bí awó yíyan ṣe rí. Bí a ṣe ní Nàìjíríà pé Nàìjíríà owó wọ́n wọn ní Nàìjíríà tó, ẹ rí pé awó yíyan, nǹkan tó ń kọ́ àwọn ènìyàn ní pé ẹ̀yin ẹ má worry o, owó tẹ bá ní, ẹ má invest ẹ o, ẹ máa fi lọ sí party, ẹ máa fi lọ sí party. Ọmọ mi káàbọ̀, Lizzy Anjorin tèmi ọlọ́lá jùlọ, expired gala lèmi máa pè é. Yes o, ó ti expire. Ọmọ mi Lizzy, ó ti bayé ẹ̀jẹ̀ sí orí ìkànnì yìí. Ó ti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé bó ṣe bayé Gistlover jẹ́, Lizzy, bó ṣe bayé Gistlover jẹ́, ó ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ayé Tòkunbọ̀ Abọ́dẹrìn, pé ayé Tòkunbọ̀ ti bàjẹ́, wípé ayé ẹ̀ kò mú yes. Ẹ lè fi ilé ayé ẹ̀ kẹ́ fi tọrọ. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé lẹ́yìn, ṣé ẹ gbàdúrà irú ìyá ọkọ, irú ìyá ìyàwó tàbí èèyàn gidi nínú ayé yín kó dàbí Tòkunbọ̀ Abọ́dẹrìn? Tòkunbọ̀ Abọ́dẹrìn a máa bà tẹni jẹ́ lójú oorun, lójú àlá, nítorí pé kí ni? Àwọn ọmọ tiẹ̀ ò rógo lò, wọn ò rógo lò, wọn ò rógo yàn, wọn ò rí nǹkan ṣe. Òun ní Tòkunbọ̀ Abọ́dẹrìn ló ṣe máa wá, tó ṣe máa sẹ́ pé kí àwọn kan kó lọ arrest àwọn kan. Àwọn wo ni? Àwọn tí Tòkunbọ̀ tó ń polówó fún, tó ń dìbò fún, gbogbo ọjọ́ ayé wọn, party ni wọ́n fi ń lọ. Wọ́n pera wọn ní influencer, wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò níṣẹ́ lápá, wọ́n máa ń tọrọ bára ni. Donation òun ni wọ́n wà fún. Ẹ̀yin tẹ́ bá sì lọ donate síbẹ̀ ni, ah, jẹ́ kí n sáré donate ₦100,000 yìí, it's nothing out of my money. ₦100,000 tó lọ donate fún àwọn èèyàn burúkú, àbá 10 million or ₦100 million or dollar tó ní jẹ́. Nítorí pé kí ni? ₦100,000 tó lọ donate ibi tó ti fi ba ayé èèyàn jẹ́. Ẹ wo irú Mohbad. Ọlọ́run má jẹ́ kí ojú gbogbo wa kó rí nǹkan tí ìyá Mohbad àti bàbá Mohbad rí. Ẹlẹ́wọ̀n ó ní kó Ìyábọ̀ ẹlẹ́wọ̀n ó ní kó lọ gba òkú, kó lọ òkú tó ti gbé sínú ihò, wọ́n tún lọ wú, wọ́n padà gbé sí mọ́ṣúárì. Òkú yẹn ó sì wà ní mọ́ṣúárì di bá a ṣe ń sọ yìí. Nínú ẹ̀ ló dẹ̀ ń jó kiri, ló ń ṣe máa fi ìyá pa Ẹ máa fi síyá pa wọ́n. Bó bá tiẹ̀ jẹ́ kó má tiẹ̀ jọ, kó kàn jẹ́ family member ẹ ló wà níbi tí Mohbad wà yẹn, ṣé wàá lè máa jó kiri? Irú àwọn tí Tòkunbọ̀ Abọ́dẹrìn jẹ́ nìyẹn. Irú àwọn tí Tòkunbọ̀ Abọ́dẹrìn tó ń breed nìyẹn. Kì í rí nǹkan ayọ̀ nítorí pé ajú pre wedding shoot síta wípé ẹ kàn máa fi eléyìí o, kẹ́kọ̀ọ́ fi eléyìí mọ̀ wípé a fẹ́ ṣe wedding o ní ọjọ́ báyìí, nígbà báyìí o. Òun ni Tòkunbọ̀ bọ́ síta lónìí tó bẹ̀rẹ̀ sí ní jabla, tó bẹ̀rẹ̀ sí ní sunkún, tó ń sunkún. Mo ti sọ, the only person tí mo ní problem pẹ̀lú ní orí social media, òun ni Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ó di jọ́ tí Tòkunbọ̀ Abọ́dẹrìn bá wọlé bí àrá.
Tàbí má bínú, ẹ má blame ẹ. Nígbà tí òdúró ẹ̀ rí.
Kò ga.
Òdúró ẹ̀ rí, kò expect ẹ̀. Kò expect ẹ̀.
Ah, ẹ rí pé pre wedding shoot yẹn lágbára, ebi kò rí. Ó bad.
Ó bá dẹ̀.
Baddest ni. Ah,
ọmọ ga tó nà. Ní ẹ̀ lè mọ̀ pé ọmọ márùn-ún ti kọ́ lára sí.
Àwọn ọmọ alálùbáríkà tó dẹ̀ máa rógo wọn lò.
Ọkọ fún mi gbé.
Kò ṣẹlẹ̀ rí lórí social media.
Lórí tó ah tí ó ṣe ó ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún un. Sí màmá ní home, ó lè kó di home. Ó kú ni. Iṣẹ́ kò fi tọrọ, iṣẹ́ kò fi ṣe point of contact. But ta ló máa fẹ́, mo ló ti fẹ́, ta ló fẹ́ bá ṣàná? Sorry, sorry case ni, sorry ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ ẹ̀. Ta ló fẹ́ bá ṣàná? Ó ti lose ẹ̀. Ẹ bá ní wọn tá à ń pa nìyí. Ṣé bí nǹkan tá a ṣe ń pariwo fún tó dàbí gbà téèyàn hate ẹ̀? Kò dẹ̀ sí, to be honest with you, mo kàn ń wo ni pé ok, báwo ló ṣe fẹ́ ṣe táwọn ọmọ ẹ láàrin nínú ní àárín Yorùbá community? Báwo làwọn ọmọ ẹ ṣe fẹ́ rìn tán ṣe fẹ́ yan láàrin Yorùbá community? Nígbà tí wọ́n tó jẹ́ ìyá tó ti ba o ti ba dé jẹ́ bọ̀nà jẹ́ gbogbo nǹkan gbogbo burúkú ayé ìyàwó ẹ̀ ló wà. Wọ́n máa wọ ṣẹ́rọ ọmọ ẹ̀ yẹn, first born ẹ̀ yẹn.
Yẹn Tina. A ní àwọn ọmọ ẹ̀ máa ń ṣe mí náà, a ní wọ́n máa ń ṣe mí. Ṣé bàbá ìgbà kan mo ti fẹ́ lọ kó àwọn ọmọ yẹn kí n kó wọn wá sí United Kingdom ń bí. Mo ti fẹ́ kó wọn.
Kò bá pè wọ́n gan. Àná ọmọ yẹn máa ṣe mí gan. Kí ni mo ṣe fẹ́ máa ṣàánú? Wọ́n gbà pé kọ̀dé sí ìfún wọn. Kí ni mo ṣe fẹ́ máa ṣàánú ẹ tí ò ṣàánú ẹ, tí ò ní àánú anybody lójú?
Kò ní àánú anybody lójú. That is the point I'm making.
Ní àánú anybody lójú.
Ẹ má bínú, mummy. Mummy, ẹ jọba block Lọlá olórí burúkú yẹn.
Ibo ló wà?
Block ẹ̀. Ó ń pè mummy Olúṣọlá, ó ń pè ìyá tó bí, ó ń pè lólórí.
Ibo ṣe lórí Facebook àbí níbo? Mi ò mọ̀ ọ́ lò ó.
Olórí burúkú.
Mi ò mọ̀ ọ́ lò ó. Olórí burúkú lòun náà. Ìyá mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Mi ò mọ̀ bó ṣe ń block. Mo ṣẹ̀ṣẹ̀ máa kọ́ gbogbo ẹ̀ tí bá ṣe tán sí ìníṣẹ́ pé first time tí máa lọ live lórí eléyìí ni.
Ẹ gbọ́ wọlé ni, ẹ máa gbọ́ wọlé lórí.
Ẹ̀hẹ̀, máa gbọ́ wọlé lórí.
Ẹ máa gbọ́ lé, ó máa gbé option wá fún yín.
Ó máa gbé option wá. Click the name down.
Okay.
Just click the name down.
Ibo nìyẹn wà? Mi ì rí lèmi yẹn, màá rí sí.
Orúkọ yẹn wá.
Orúkọ ẹ, ẹ click orúkọ ẹ.
Just click on the name.
Ok, tí n bá tún ti rí, tí n bá ti rí, mi ì tí ì rí. Bóyá ṣe mọ̀ pé àwọn ó dúró, ó dúró, ó kàn mo kàn àwọn comment, ó kàn sọ fún mi pé 20 something comments.
Òun ló máa pa wá àti
Ah, ṣọ́ọ̀ṣì ń wò ni. Ta ló máa bá mi? Báwo náà ṣe yan moderator, ìyá?
Ẹ yan, ẹ fún mi yan moderator, mummy.
Báwo ni kí n ṣe ṣe? Báwo ni mo ṣe wá?
Olúṣọlá ṣe moderator.
Báwo náà ṣe ń ṣe?
Ah, mummy, ẹ wọ́n bá ṣe block bọ́ọ̀lù ṣe fẹ́ ṣe.
Tá a bá ṣe tán, ẹ jẹ́ kó jayé orí ẹ back to sender fún ẹni tó bá ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá tún ti type sí, màá rí.
Ẹ fẹ́ pé
Ẹ báwo ni mo ṣe torí wọn lọ láyẹn nínú ọdún yìí, gbogbo ibi tó wà nínú ọdún yìí kó jẹ́ ti tiẹ̀, nítorí mi invite ẹ síbí. Àwọn tí mo invite síbí, àwọn tèmi tí wọ́n fẹ́ gbọ́rọ̀ ni, tí a fẹ́ sọ pé ọdún 2026 la wà yìí o. Ẹ ṣí ojú yín sílẹ̀. Baby ti ń lo varifocal, baby ti lajú. Gbogbo ẹnikẹ́ni tó bá wá sí orí platform mi, tó bá wá fi ọwọ́ ẹ̀ type nǹkan tí ò yẹ kó fi ọwọ́ ẹ̀ type, á gbé ọmọ ẹ̀ sí. That is just it. Nítorí pé àwa tá a wà ń bí, àwa mímọ́ mímọ́ ni, àwa tá à ń ṣe rere, tó jẹ́ pé tó bá rí wa, ẹ tí ì rí ìpolówó tí Lizzy Anjorin jù síta bóyá bíi 2 hours ago, tó sọ pé ilé ọkọ òun lòun wà yìí, ilé tó jẹ́ ìwọ Tòkunbọ̀ Abọ́dẹrìn, tó jẹ́ pé o máa ń panilẹ́kúnjayé, irọ́ tó máa ń pa, ìwọ àti olórí burúkú, ọmọ òṣì, ọmọ òfò, Bísí Wellington, tó jẹ́ pé nínú ọdún yìí, bí wọ́n ṣe máa gbé yín sí, bí wọ́n ṣe máa gbé àwọn ọmọ yín sí, bí wọ́n ṣe máa gbé yín lọ sí ọgbà ẹ̀wọ̀n, òun ni ayé máa pray sínú life yín. Torí ohun tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sọmọ ọlọ́mọ, òun ló máa ṣẹlẹ̀ sínú life yín. A wá sọ fún yín ní òní wípé Tókunbọ̀ Abọ́dẹrìn kì í ṣèyàn dáadáa. Tolúwa nílẹ̀ Babington, I cite you. Káyọ̀dé Ṣítà, love you so much. Gbogbo yín ni mo rí. Láti ìgbà tí Lizzy Anjorin tí ò ti tẹ̀lé Tókunbọ̀ Abọ́dẹrìn ní ayé Tókunbọ̀ Abọ́dẹrìn ò ti dáa. Ní 31st of December 2025, Tókunbọ̀ Abọ́dẹrìn ní òun o, tó o bá ti wọ 2026, òun ò jẹ́ ní dárúkọ Lizzy mọ́.
January 1st ò tí ì lọ tó ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ Lizzy. Àwa náà á dẹ̀ máa dárúkọ ẹ̀, Tòkunbọ̀ Abọ́dẹrìn, àti gbogbo àwọn tó ń polówó fún. Gbogbo yín, ẹ rí i pé ayé àwọn tó ń polówó fún, àtòun àtàwọn tó ń polówó fún, ayé wọn ò dáa. Tí wọn ò bá rọ lọ́wọ́, wọn á rọ lẹ́sẹ̀. Tí wọn ò bá rọ lẹ́sẹ̀, wọn á máa wọ́ ẹsẹ̀ kan rìn, ẹnu wọn á wọ́ báyìí. Tókunbọ̀ Abọ́dẹrìn, ìwọ ní wọ́n ń ta Love Come Back to Me. Kò sí àwọn ọmọbìnrin méjì tó bí tó ṣoríire. Tina Ògún bá ń wò ó, ó gbọ́mọ mẹ́ta dání fún bàbá mẹ́ta, ọkọ ẹ̀ pokùnso ní Dublin ní. Tókunbọ̀ Abọ́dẹrìn, níbi tó ti bá tọ́ọ̀mù sùn, tó bá ọkọ ọmọ ẹ̀ sùn, láyé ọmọ ẹ̀ bàjẹ́, lọ́mọ ẹ̀ kọ́ ló di ẹni tó mu àtíkè káàkiri ayé. Tókunbọ̀ Abọ́dẹrìn, kí ló dé gan tí ò kí ń fi ojú rí nǹkan dáadáa, tó jẹ́ pé ibi ló máa ń ṣá kiri, ibi ló máa ń mu kiri, ibi ló máa ń jẹ kiri? Tókunbọ̀ Abọ́dẹrìn, ọmọ òfò, ọmọ àdánù. Bàbá ẹ ò fẹ́ràn ẹ, bàbá ẹ ò fẹ́ràn ẹ títí títí tí ó kan ilé pákó, ó gbé sẹ́ǹkùlé lásán kọ́ ló tún kan ilé pákó, ó da ìdun sí inú ilé pákó yẹn, ó tì ẹ́ mọ́bẹ̀ ní ìdun bá jẹ gbogbo ọpọlọ orí ẹ lọ. Tókunbọ̀ Abọ́dẹrìn, mo wá já ẹ ní wọ́nì ni àti gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ wípé ọdún 2026 la wà yìí. Ìwọ máa gbó kó máa dúnkokò káàkiri, àwa túbọ̀ máa ṣe oríire. Tókunbọ̀ Abọ́dẹrìn, aṣabikiri òyì máa ṣa ìwọ̀nba ire tó wà nínú ayé àwọn tó ń polówó fún, wàá ṣàjẹ, wàá pọ̀ ibi sínú ayé wọn, wàá wá di ẹni ègbé, ẹni àdánù, èèyàn yẹpẹrẹ, ẹni asán nílé ayé. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bí tó ṣe ẹ̀dá Lizzy Anjorin, nítorí pé kí ni? Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run wà lọ́wọ́ ọmọ mi yẹn, ó wà nínú ayé ẹ̀ púpọ̀ púpọ̀. Òun náà pè ní àdùnbárìn má tòṣe, àdùnbárìn má tẹ̀ ẹ́. Kí ló dé tó jẹ́ wípé ọmọ ọlọ́mọ yẹn kò rí tiẹ̀ rò, ṣùgbọ́n wàá ṣáà máa lọ, wàá máa wá nǹkan tí ò sọnù, kàkà kó gbájúmọ́ ilé ayé Tina? Love Come Back to Me ò work fún gbogbo àwọn tí wo ìkànnì wọn ẹni come and see my weight loss journey. Ó ṣapá ṣe rápá mi kó mi jẹ̀gbẹ̀jẹ̀gbẹ̀, gbogbo tó wà lápá ẹ̀ ó tó bá ṣe tó mi jọ̀gbọ̀jọ̀gbọ̀, ara ẹ̀ ò farm. Ojú la rí, ojú ni beauty wà. Ojú la rí, ojú ni beauty wà. Abẹ́ ti fàyà, abẹ́ ti fàyà, abẹ́ ti di yápọnyánrin, abẹ́ ti jòrò, abẹ́ ti di pọ́ṣọ́ pọ́ṣọ́. When you follow a non-entity, you automatically become a non-entity. When you follow olówó, you automatically become olówó. Ah, ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ kí Yèyé Yínká TV, àgbàyà aláìlójútì, pathetic failure, she can kò torí ẹni tó jẹ́ Yèyé Yínká yẹn kò rí nǹkan gidi. Ṣé rí gbogbo àwọn tó bá ti jẹ́ pé ibi wà nínú ayé wọn, ibi náà náà máa máa ṣe kiri. Ṣó ti yé yín? Yèyé Yínká yẹn, òun ló lé ìyá Ìbàdàn nígbà tí ìyá Ìbàdàn kò mọ̀ wípé wọ́n lé òun síre ni. Ìyá Ìbàdàn náà ó sunkún lọ́jọ́ tí wọ́n ń ṣe, tí mo ń ṣe òkú màmá mi nínú hòtẹ́ẹ̀lì tí mo gbà fún wọn ní ìyá Ìbàdàn ló ti ń sunkún, ló ti ń ṣe, ló ti ń mọ̀. Mo ń wo ọjọ́ náà lọ́hùn-ún ni ẹ̀ ìwọ ọmọ pọ́lọ́ ń fẹ́ lé ẹ síre ni. Níbi tí ìyá Ìbàdàn wà lónìí, níbi tí ìyá Ìbàdàn wà lónìí, ah, Tókunbọ̀ Abọ́dẹrìn ń sunkún ni wípé ah, nígbà tí ìyá Ìbàdàn tó ti kúrò nínú ìgbèkùn ayé, tó wá dá dúró, tó ń ta ọjà ẹ̀, ẹ̀rí báyé ẹ̀ ṣe dáa, ẹ̀rí báyé ẹ̀ ṣe dáa. Mi ò ní any vendetta, mi ò ní any problem pẹ̀lú ìyá Ìbàdàn. Ẹ̀rí báyé ẹ̀ ṣe dáa. Ah ah, gbogbo àwọn tó bá ronú pìwàdà, tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi ní gift, Ìyábọ̀, mo rí ẹ, Ìyábọ̀ kọ́mọlẹ́kùnrin, thank you so much, God bless you. Gbogbo àwọn tí tó jẹ́ wípé wọ́n kúrò nínú ìgbèkùn Tòkunbọ̀ Abọ́dẹrìn, tó bá ti dára wọn bàbá yìí, ayé wọn máa dáa ni. Ìyẹn ni mo wá sọ fún yín lónìí o, ẹ̀yin èèyàn mi, never go back. Ẹni tí wọ́n ń pè ní Lọrẹ Martins, àgbúrò yẹn mọ́ látijọ́ tí Lọrẹ Martins, mo dẹ̀ wá síbi ijọ́ náà lọ́hùn-ún, mo ké fún Lọrẹ Martins, mo sọ fún yín, ìgbéyàwó ọmọ ẹ tó ṣe, ó réyàn gidi pè síbẹ̀, ó lọ pé Tòkunbọ̀ Abọ́dẹrìn wá síbẹ̀. Inú Tòkunbọ̀ Abọ́dẹrìn ò lè dùn, nítorí Tòkunbọ̀ Abọ́dẹrìn ò ṣerú ẹ̀ rí fún ọmọ. Lẹ́yìn ìgbà yẹn la gbọ́ wípé allegedly Lọrẹ Martin ó rọ lọ́wọ́, ó rọ lẹ́sẹ̀. Kò sí ẹni tó máa bá Tòkunbọ̀ ṣe. Tó bá ti ṣe nǹkan rẹ̀, tó bá ti ṣe nǹkan rẹ̀ nínú ẹgbẹ́ wọn yẹn, Ibi ló máa jálù ẹ straight away, straight away. Ibi ló máa já lù yàn. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí nǹkan rere rere, ká máa kọ́lé mọ́lé, ká máa ralẹ̀ mọ́lẹ̀, ká máa kọ́mọ lùbọ́, òun ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí. Nígbà tí ọmọ mi tó ṣí ilé ọkọ ẹ̀ ní last year, tó lọ ṣe ilé yámbẹ̀, tí bàbá wa yẹn, Abdulateef Lawal, ààrẹ bọ́ba ṣèlú worldwide of Ideda land, tó kọ́ ilé yẹn, Ọlájíire Cottage, tó kọ́ sí Ìbàdàn ní Ọ̀yọ́ State. Kí ni Tòkunbọ̀ olórí burúkú ọmọ àlè Tòkunbọ̀ ọmọ Gàmbó sọ? Ó ní ilé Mọ̀nsúrà kan ní, Senator Mọ̀nsúrà kan ló nílé, Senator Mọ̀nsúrà ló nílé. Á wá dúró kí Senator Mọ̀nsúrà kó wá gbalé ẹ̀. Àmà rẹni tó ń jẹ́ Senator Mọ̀nsúrà. Bobby J, ó kọjọ́ mẹ́ta. Belinda Bright, Dámilọ́lá Ṣọ́gbẹ̀sán, Pretty Babe, Pretty BB, Àdùnní mi, Aisha, gbogbo yín ni mo rí. Ẹ má bínú tí mi ò bá pè yín dáadáa lórí TikTok. Yétí Love, Àdùnní Adé, gbogbo yín pátápátá ni mo rí. Mo wá sọ fún yín ní pé aṣabikiri, apọ̀bikiri, akórejẹ, adábílú ní Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ẹ sá fún ẹ dẹ̀ má máa tẹ bá ti fẹ́ sọ̀rọ̀ burúkú sí ìṣẹ̀dá ẹ̀, ẹ má máa pè ní ẹ̀sà dọ́ọ̀gì, ẹ̀sà kìíní kan. Ẹ dárúkọ ẹ̀ sọ̀rọ̀ láàárín ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Tòkunbọ̀ Esther Abọ́dẹrìn òun lórúkọ ẹ̀, nítorí pé Tòkunbọ̀ Esther Abọ́dẹrìn ó rí pre wedding shoot of ọmọ mi Zimama, ó ti jáde lónìí, ó bẹ̀rẹ̀ sí ní gbárí mọ́lẹ̀. Ẹni ibi tí ń pọnmọ́ relé ìwẹ̀ ló ń ṣerú ẹ̀. Ẹni ibi tí ń pọnmọ́ relé ìwẹ̀ òun ló ń ṣerú ẹ̀. Ẹ wá wo bí ayé Tòkunbọ̀ ṣe ta sí orí ìkànnì yìí. My daughter before before, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, my daughter before before, kó má dẹ̀ jẹ́ daughter mi mọ́. Mo disclaim àwọn méjì, Yínká TNT àti Abe Rufus. Láyé mi ìjẹba yín ṣe, ṣùgbọ́n tẹ́ ẹ bá bímọ, màá pè yín láti kí yín kú ewu ọmọ, nítorí pé ohun tí wọ́n fi ṣe fún oògùn tó ṣe fẹ́mi náà nìyẹn, oògùn tó ṣe fún mi nìyẹn. Tí bá ti pè yín, tí mo kí yín kú ewu ọmọ báyìí, tẹ́ ẹ gbé báyìí, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí, mo máa lọ ra SIM card jọ. Tí bá ti fi pè yín báyìí, ẹ̀yin méjì yẹn, pé ẹ kú ewu ọmọ o, tẹ́ ẹ gbé báyìí, nǹkan náà bá bọ́ọ̀lù yín nìyẹn. Wá wo àwọn méjèèjì yẹn bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn ní orí social media. Ìwọ Yínká TNT, jẹ́ bẹ́ẹ̀ kọrin ayé, jẹ́ bẹ́ẹ̀ kọrin yẹn. Ẹ wá wo Olúwayé of fracas, onísàbárí kò ló ìsọnù o. Ẹ wá wáyé olúwọ fracas, Yínká TNT, onísàbárí kò ló ìsọnù. Ó ní kọ́mọ ó máa dó bàbá rẹ̀, kí bàbá ó máa bọ́mọ rẹ̀ sùn o. Yínká TNT, onísàbárí kò ló ìsọnù o. Òun lolúwayé of fracas. Yínká TNT o, ìsọnù o. Yínká TNT ìsọnù o. Òun àti Abe Rufus ìsọnù lọ́ bá ń ṣe rádaràdà lórí social media. Ẹ wá wọlú ayé of fracas. Àwọn oníṣàbárí kò ló ìsọnù o. Yínká TNT ìsọnù, ọmọ tó kú bọ Abọ́dẹrìn ìsọnù. Now, ṣẹ́rí wọ́n fẹ́ padà.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, my former friend.
Your former friend before before.
Before before, mi ti rí wo mọ́.
Ah! Láyọ̀ náà ló jẹ́ ká máa gbọ́ nǹkan díẹ̀díẹ̀ nípa ẹ̀ bó.
Mo ti ṣá sí blocking náà.
Tipẹ́ a gbọ́ pé òun àti Tòkunbọ̀ Abọ́dẹrìn pé wọ́n jọ ń ṣá síra wọn, wọ́n yìí ata ni o, wọ́n sì ń ṣàtàbọ̀ síra wọn ni o, lórí ọ̀rọ̀ Sisi Alágbo àti ìdílé Sisi Alágbo nìyẹn. Ẹ jẹ́ kó máa ṣe lọ. Ẹ rí i pé èmi yàtọ̀ sí tó bá kan àwọn tèmi, irú ní tó bá kan Olúṣọlá Yusuf báyìí àti àwọn bloggers mi, Ṣínà Sodiq, Ìyábọ̀ Pamọ́lẹ́kúnjayé, gbogbo àwọn wọ̀nyẹn tó kàn mí gbọ̀ngbọ̀n bíi iṣan ọrùn nìyẹn. Ìyẹn lèmi máa dá sí. Ṣùgbọ́n pé ká lọ máa gbọ́rọ̀ èèyàn kan, ẹ wọ́n sọ báyìí, àwọn tó gbẹ́rọ̀.
Ẹ block àwọn ẹ wọ, ẹ wá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa block, ẹ gbé ọwọ́ lórí orúkọ.
Mi ò rí wọn ní ta ní ta Olú.
Wọ́n ní Olú, Olú kan náà ní kan block bẹ́ẹ̀.
Màmí Olúṣọlá, ẹ mọ̀ kàn, ẹ kọ́ mọ́mì bọ́ ṣe lè add yín sí moderator so that táwọn bá láyé táwọn bá wọn fẹ́ máa block ẹ̀yìn.
Ibi náà ni ìwọ náà máa kọ bóyá.
Ó yá. Báwo ni kí n ṣe ṣe moderator? Àwọn mẹ́ta kan tún ti sọ pé àwọn fẹ́ join. Àwọn wo nìyẹn? More Grace, mo ti accept ẹ. Ẹ jẹ́ accept More Grace.
Ẹ lọ sọ́dà settings.
Ah, ṣé nísinsìnyí náà á dẹ̀ fún mi, á fún mi láàyè?
Ó wà ní kọ́nà ní nísàlẹ̀.
Ẹ̀ẹ́.
Ọ̀, ìyá ẹ̀ wèrè ni, wọ́n ò lè ṣe kírun wọn má wá síbí. Ìyá ẹ̀ máa ké wọjà ni. Ẹ ok. Ah, mo ti rí, mo ti block ẹ̀.
Tòkunbọ̀ ló wà lọ́gbà wèrè yẹn.
Ah.
Abẹ́rẹ́ wèrè tí ò tí ì jiná.
Mo ti jẹ́ ẹni tí a bá ti ṣe tán, máa ẹ kọ ẹ wá kọ́ mi so that màá lè mo ti ṣá olú yẹn sí blocking, mo ti rí yẹn gbé sí blocking. Olóso ní olú oníwèrè aláṣọ èpè. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ mí nì, ṣé rí orúkọ mi, alá ó mean gbogbo. So tó bá bí mo ṣe ń jẹ́ aláṣọ àdúrà yìí sìn, that means pé everybody has the cloth of prayer. Ṣó ti yé yín? Tó bá wá sẹ́ pé ìwọ o, aláṣọ èpè ni ẹ, that means pé àwọn tó jẹ́ tiẹ̀. So kò fúnra rẹ̀ ṣépè fara ẹ̀ ni, and that is why I always leave them. Nǹkan tí mo ṣe máa ń fi wọ́n sílẹ̀ nìyẹn. Ẹ mọ mí ní alá, alá means every like gbogbo wọn, gbogbo wa. Aláṣọ àdúrà mi pé, ah, mummy Adébíyí aláṣọ àdúrà, ó ti pé ire yẹn mọ́ra ẹ. Alá means pé mummy aláṣọ àdúrà pé, ah, mummy aláṣọ àdúrà, mummy tó ní aṣọ aládùúrà tí gbogbo wa jọ ní aṣọ àdúrà papọ̀. Tí wọ́n tó bá ti pè mí ní aláṣọ èpè, àwọn aláṣọ hànrànhànràn, àwọn aláṣọ anything tó pè, ìwọ náà ó ti kọ́ ara ẹ sí èpè ló ń ṣẹ́ fúnra ẹ. So that's why I didn't bí òkè má bother láti block wọn, kò yé yín ẹ? But yẹn sìn, mo ti rí, mo ti block ẹ.
Ẹ má gbàgbé láti bá wa sọ̀rọ̀ lórí olórí burúkú onígbáná tó lọ bá Lábìkẹ́ mọ́ra, olórí burúkú.
Ah, so ṣe rí ìyẹn kan náà tún wà. Ṣe rí nígbà tí ọmọ mi Lizzy Anjorin bá ń sọ̀rọ̀, many of you, ẹ máa ń feel pé kí ló ń sọ, ah, kíní kan kíní kan. Nígbà tí Lizzy sọ wípé wọ́n wá plant Alábìkẹ́ sínú life òun ni, ṣẹ́yìn náà rí? Ṣe rí pé wọ́n wá plant Alábìkẹ́ sínú life ẹ̀ ni? Ẹni tó bú ẹ, bú ẹ, bú ẹ, bú ẹ, bú ẹ, ó tún wá wá sí ṣọ́ọ̀bù ẹ tí mo inú tiẹ̀ ń bí mi jọ́nà. Mummy Lizzy ní mummy ẹ̀ fi ilẹ̀ jẹ́ kí n entertain ẹ̀. Mo ní òun mọ̀ bóyá ó mú nǹkan wá ní orí ẹ̀rá rẹ̀ ló máa dà lé. Mummy mi, ṣé ẹ mọ̀ pé gúdúgúdú ni mímì ìfìgbà kan túra lẹ̀ ni? Ọmọ yẹn wọnú ṣọ́ọ̀bù Lizzy, ó wọnú mall ẹ̀. Lizzy mú lọ sínú inner of the inner chamber. Nígbà tó ń lọ, Lizzy fún ní owó, ó ní kó lọ
Record mummy ò mí ní.
Bẹ́ẹ̀ ni, ẹ máa play ẹ̀, ẹni tó bá lè play ẹ̀ níbì kan. Ó ní ó tún wá ní lọ gba machine. Irú machine wo ló fẹ́? Nǹkan tó fẹ́ ló lọ fọwọ́ kàn ní shop tó ti lọ gbé machine yẹn. Nígbà tó lọ gbé machine lọ wá dá sí náà, ẹ machine ní kìíní àwa. Ṣé nǹkan tó bá ti wu Lizzy, wọ́n ti mọ̀ pé nǹkan òun ni. Tó bá ti wá lọ sọ́dọ̀ ẹ̀, tó ti jẹ́ kí wọ́n kọ́ manipulate ẹ, wọ́n máa manipulate ire ayọ̀ ẹ náà ni. Wọ́n á manipulate gbogbo destiny ẹ, gbogbo tó yẹ kó fi jẹ́ ìjẹ́ ènìyàn nílé ayé. Ẹ wá wo látìgbà tó ti gba 1 million, ẹ wo látìgbà tí wọ́n ti ń fún ní nǹkan, ẹ rí Alábìkẹ́ bó ṣe rí jàlàjàlà tó rí jẹlẹjẹlẹ. Ṣé ọmọ yẹn ṣó ṣe é fi yangàn láwùjọ? Ṣé irú Alábìkẹ́ yẹn, ṣé ẹ lè fi ìṣẹ̀dá ẹ̀ tọrọ sí ilé ayé yín? Ọmọ tó jẹ́ wípé ọkọ ẹ̀ wà lẹ́wọ̀n, ó lè ìgárá ọlọ́ṣà ní ọkọ ẹ̀. Òun ni ìwọ Tóyìn Abraham Àkùràkùnmí onígbálá ló wá ń dìmọ̀, ló gbé orí ẹ̀ sí orí àyà ẹ̀. Ó gbé orí olè, ó gbé orí olè, ìyàwó olè, òun gógó olè 419, ó gbé orí ẹ̀ sí orí àyà ibi tó ti ń mí. Ẹ mọ̀ wípé ẹni téèyàn bá fẹ́ràn, irú ahun òun ló máa gbé orí èèyàn lé orí àyà ẹ̀. Ẹ mọ̀ nǹkan tí yẹn mì wípé àwọn méjèèjì olè náà ni wọ́n. Onírọ́. Ẹ wọ́rú manipulative game tí yẹn play lẹ́nu ọjọ́ 3. Òun náwó gidi, òun náwó sórí fíìmù owó, fíìmù ó gbọ́dọ̀ wọ 1 billion ni o, fíìmù ó gbọ́dọ̀ wọ 1 billion, ah, fíìmù ó gbọ́dọ̀ wọ 1 billion. Fíìmù ẹ̀ sì ń rábójó lórí 800 million. Òun náwó sí, Ọlọ́run á jẹ́ kó lè rówó yẹn. Àkọ́ wọn ọtún ọ̀sán pẹ̀lú owó wàá kékú, nítorí pé o ti gbé orí olórí burúkú, ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì, o ti gbé lé orí ọkàn ẹ. Kàkà kó o gbé orí ayọ̀, orí Ọlọ́run lé ọkàn ẹ, o gbé orí olè lé ọkàn ẹ. Nítorí náà o lè rí tajé jẹun. Kì í ṣe pé this is 2026. Tó o bá ń ṣe nǹkan, tó o bá ń ṣe é wípé o fẹ́ fi pẹ́pẹ́ o lọ party, ìgbà yẹn ló ń lọ, owó tó kó fún ẹ, owó tó fi gba donation ló lọ ń ná, ló ṣe fi ṣìyà pa wọ́n, ló lọ ń ṣagídí, ló lọ ń fagídí ló gbà tó ló fẹ́ dàbí ti Lizzy Anjorin. Ayé ẹ bàjẹ́ tán, ó tẹ́tọ́ ni mo sọ fún ẹ. Ó ti dàgbàlagbà tó fọrù tó fọ̀pá lọ́wọ́, tó ti fòwúrọ̀ ayé ara ẹ̀ ṣeré. Irú wọn ni gbogbo àwọn ọ̀tá yín àti ọ̀tá tèmi. Gbogbo ẹ̀yin tínú yín mọ́ sí Lizzy Anjorin, tó mọ́ sí mi tẹ́ wà lórí ìkànnì yìí, right? Ọ̀tá ayé yín, ọ̀tá ayé wa, a máa fi wọ́n ṣe àtẹ̀gùn nínú ọdún 2026 ní lórúkọ Jésù. Ní orúkọ Jésù sẹ́, àní àwọn ọ̀tá ayé wa, Wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbégbá. Wọ́n máa máa sá kiri títí tó máa fi sálu tírélà nínú ọdún yìí ni. Ìwọ Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn Esther, orí pre-wedding photograph, orí pre-wedding shoot video, ayé ẹ ó fẹ́ bàjẹ́, ayé ẹ ó ta pàwù, ó wá sunkún, ó máa sunkún kiri ni, ó máa sun ṣégè. Ìwọ ọmọdé tí mo dẹ̀ sí oúnjẹ sílé ló tún lọ ọ́dà oúnjẹ ẹ́. Ilé kúrò jèrè.
Irúsà òjò yẹn ló máa pa ọmọ tó fi ṣe kíkì yẹn, máa sọ́kún mọ́ ẹ lójú.
Ta tún nìyẹn nu wọn?
Ọmọ tó ń jẹ́ yóò sàbí kí ló ti ẹ̀sọ́ olórí burúkú.
Ọ̀, wo.
Òun ló máa fẹ̀yẹ ọmọ yẹn wò.
Ẹ lórúkọ Jésù, ṣe rí ní ọdún yìí, ẹ má follow manipulative skill èèyàn kankan. Ẹ wo àbúrò tèmi tó ń jẹ́ Bukola Jesse, Bukky Jesse, látijọ́ tó ti yí padà tí ò tẹ̀lé Tòkunbọ̀ Abọ́dẹrìn mọ́, ilé ayé Bukky ó máa mú yes. Tẹ bá rí Bukky lójú ayé, ẹ máa máa fi ọwọ́ kan ara Bukky, ẹ gún iyán, ẹ fi ọwọ́ kan ara Bukky báyìí, ẹ máa jẹ. Bẹ́ẹ̀ náà ni ara Zee Mama. Bẹ́ẹ̀ ànájọ́ tí mo lọ sí Nàìjíríà, tí mo lọ kí ọmọ mi, mo mú ọwọ́ ọmọ mi, mo fẹ́ mo gbé sẹ́nu, mo ní máa jẹ gbogbo ọwọ́ ẹ̀ tán o. Tẹ bá rí Lizzy, ẹ máa kó jẹ bí Indomie ni. Àwọn táwa ń bá rìn nìyẹn, àwọn táwa ń bá rìn, àwọn tí wọ́n fi wá ṣe yá, tọ́lọ́run dẹ̀ jẹ́ ká kàn wọ́n tẹ́sẹ̀ wọn ò wọ́lẹ̀. Can you imagine? Ẹ lọ mú èèyàn kan wá lára àwọn tí Tòkunbọ̀ Abọ́dẹrìn ń polówó fún, tàbí ara àwọn tó ń pè ní mọ́mì mọ́mì tí ayé wọn dáa. Tòkunbọ̀ abolówó ṣú ṣùgbọ́n kù mọ́ kọ́ ṣáà máa polówó òun, kọ́ ṣáà máa ṣe party fóun, òun ni Tòkunbọ̀ Abọ́dẹrìn mọ̀, kọ́ máa polówó òun ṣáá. Ẹ wo Tòkunbọ̀ Abọ́dẹrìn, ẹ party owó party yìí ló ti ń gbéra láti August, ló ti kó gbogbo ogun ilé ayé ẹ̀, ló ti kó sí ara orí àwọn olórí burúkú tó ń tẹ̀lé káàkiri. Bó ṣe máa ń ṣe nìyẹn. Lẹ́yìn party yẹn, ẹ rí tí ó máa ṣẹlẹ̀ nínú group wọn. Ẹ rí, kò sígbà tó ṣe party tí bànújẹ́ ò ṣẹlẹ̀ sínú group wọn. Àwa ń tiwa, ọlá inú kan àti ire tá à ń ṣe, òun ló ń gbé wa lékè ẹ̀. Ayé Tòkunbọ̀ Abọ́dẹrìn ó ti polúkúrú muṣu, ó ti jẹ́ dòdò kò lè sòdodo. Ẹ̀yin náà rí bó ṣe ń ṣe bálabàla kiri. Kò ní nǹkan kan tó lè ṣe nílé ayé ẹ̀ ju pé kó máa sọ̀rọ̀ Lizzy Anjorin lọ. Mo wá àṣìwọ̀ ẹ̀, Tòkunbọ̀ Abọ́dẹrìn, àfi tí mo bá busy, tí mo bá wà extremely busy. Ṣùgbọ́n the moment gbogbo ọ̀rọ̀ Liz tó bá sọ láàrin ọ̀sẹ̀ kan, màá wá bá ẹ kójọ, màá bá ẹ analyse ẹ̀ ní ọ̀sẹ̀ tó máa tẹ̀lé. An eye for an eye and a tooth for a tooth. Ó sọ̀rọ̀ Lizzy títí títí ní last year, ó ṣòfò ẹ̀mí. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ó ṣòfò ara, èjìká ẹ̀ jábọ́, èjìká ẹ̀ gbọ̀n bọ́ léjìká ẹ̀. Ó tún bẹ̀rẹ̀ lọ́dún yìí, ojú ẹ̀ ló máa fọ́ lọ́dún yìí, ojú ẹ̀ máa fọ́. Party wo? Party tó jẹ́ pé kò ní séèyàn kankan ń bẹ̀. Oní ló ti ń ṣe party ni. Nígbà tí Làfún ń kíyèyé Ọ̀ṣun tó bá rìn, kí ló fi sọ fún ibi ni? Mo sì máa wá ṣe show yẹn ní next week. Ìyábọ̀ Pamọ́lẹ́kúnjayé rán mi létí pé show tí mo fẹ́ wá ṣe next week nípa gbogbo àwọn tí Tòkunbọ̀ tó ti bá Tòkunbọ̀ rìn, gbogbo àwọn tó ti bá Tòkunbọ̀ rìn, tó ṣe dáadáa sí Tòkunbọ̀, tí ayé wọn dáa, àá ṣe yẹn. Àwọn tó jẹ́ wípé wọ́n bá Tòkunbọ̀ rìn ṣùgbọ́n inú wọn dàbí inú Tòkunbọ̀, bí ayé wọn ṣe porúkúrú muṣu, àá ṣe show yẹn náà. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ẹni ègbé, ẹni àdánù ni. Gbogbo ẹni tó bá bá rìn, wọn kì í ṣe dáadáa, nítorí pé kí ni?
Ṣe dáadáa lọ́dọ̀ Tòkunbọ̀ wọn mi.
Ẹ́.
Gbogbo wọn lọmọ wọn ń kú lọ́dọọdún gbogbo ṣoṣo.
Ah, definitely, òun là ń sọ, wọn kì í ṣoríire.
Mummy, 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 wọ́n ní ìtàn polówó fún gan, ó dà kó lọ́lọ́pàá gbé, so wọ́n wá fi èyí mẹ́sàn cover pé.
Ẹ ó ní òun lọ́lọ́pàá gbé, òun lọ́lọ́pàá gbé. Gbogbo wọn tọ́wọ́ wọn ò bá yẹ̀, ẹsẹ̀ wọn á yẹ̀, èjìká wọn á yẹ̀. Ẹ gbogbo àwọn tí wọ́n ti bá Tòkunbọ̀ ṣe rí, àwọn táyé wọn da, àṣe. Gbogbo àwọn tí wọ́n ti bá Tòkunbọ̀ ṣe rí, tí ayé wọn tó padà wá di pé ó burúkú, wọn ò lè sọ̀rọ̀ mọ́, bíi Sọjí ọlọ́wọ́ kúkúkú, gbogbo wọn náà la máa gbé síta. À á ṣe ẹ̀yìn èèyàn létí irú èèyàn tí Tòkunbọ̀ Abọ́dẹrìn jẹ́.
Àwa jẹ́ kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ jẹ́ choice yín. Ẹ jẹ́ kí n fún àwọn èèyàn tí wọ́n ti darapọ̀ mọ́ mi ní orí ìkànnì yìí, ẹ jẹ́ kí n fún wọn láyè láti sọ̀rọ̀. Ta ló kọ́kọ́ máa ṣíde? Ta ló kọ́kọ́ máa ṣíde?
Ẹ kálẹ́, mummy.
O, ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ mà.
More grace mi, how are you?
Mummy, yes ma, ẹ kálẹ́, fine ma. Happy New Year.
Happy New Year, my darling.
Yes ma, yes ma. Mummy, tí o bá ṣe pé àṣìírí ẹ̀dá.
Gbóhùn sókè dáadáa, kọ́ lè gbọ́ ẹ lórí Facebook náà.
All right ma.
Ok.
Ṣé ti gbọ́ mi sìn?
Ẹ wọ́n gbọ́ ẹ.
Ṣé ti gbọ́ mi?
Ẹ yes.
Mummy, tí o bá ṣe pé àṣìírí ẹ̀dá, àṣìírí ẹ̀dá. Ẹ àwa èèyàn kékeré nígbà tá ti wo ìta ti wà ń bẹ̀. Silent water, adi commentator. Ẹ bá ọmọ mi first born daughter ọmọ mi Adéṣọlá. Mummy, ẹ kí o ti ṣe wèrè láti 2016. Kí wèrè má lẹ̀ tí ìtàn lára yàn. Láti 2016, mummy. Ẹ láti 2016, history ibẹ̀ gbogbo ẹ̀ láwọ̀. Kí wọ́n dẹ̀ ṣe wèrè ṣe wèrè títí di 2020. Ah, kí ló dé? Yóò ṣì. Gbogbo ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ gbogbo sórí látàrí nǹkan ẹ̀rí mo kàn confirm kò sí lọ́bẹ̀. Because àwa ìwà bẹ́ẹ̀ arí arígbà tó bẹ̀rẹ̀, arí everything. Ó dẹ̀ ṣe máa ṣe wèrè yẹn up till now. Kó má sí progress, kò sí nǹkan kan tó dáwọ́lé tó yọrí sí rere. Kò sí nothing. Ẹ lè rí nǹkan gidi. Ẹ wo tó tẹ sọ story bẹ́ẹ̀ ṣe wá, bẹ́ẹ̀ ṣe lọ, gbogbo ẹ̀yìn bí iṣẹ́ mo wà lọ́jọ́ yẹn. Orí deck mi kún fún ẹkún ni mo gbé. Ah, ẹ wọ́n máa sọ̀rọ̀ wá listen, ẹ kẹ́ máa mú àwọn èèyàn tẹ́ listen sí. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ wà lẹ́yìn. Mo fi ń ṣe ìrẹ́lẹ̀ kan. Mo ní tí mummy tó ní bá lọ dress anyhow, ẹ bá já ìdánwò ẹ má bù wọn o. Because ẹ look age yín. Ẹ wọ mummy Adéṣọlá náà.
Bẹ́ẹ̀ni, Olúṣọlá.
Yes. Ẹni kí ọ̀bọ yẹn ní kò dress. Ẹ máa gbágìrì lẹ́yìn. Ẹ máa, it's not that maybe we are trying to say something so that you be happy.
No, I know.
Ó tọ́ là ń sọ. Ojú mi, yes, ojú mi mo fi sọ̀rọ̀, nobody can do me anything. Mi dẹ̀ ti pé mò ń wá popularity àbí mò ń wá, I'm okay. Mo ní Adéṣọlá mú mi dáadáa. So kí wọ́n máa ríyàn, kí wọ́n máa ṣe wèrè, kẹ́ má rí kò di kọ́lá rẹ̀. Wọ́n lè jókòó síbẹ̀. Ẹ máa gbọ́ irọ́, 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 irọ́. Irú ẹ̀ lérí kó ṣe nǹkan kẹ́ ẹ fẹ́ ṣe nǹkan gidi kí wọ́n dùn.
At all.
The first thing mo máa ń wò. Bó ṣe máa pàtó táyọ̀ jẹ́ ló máa wá, bó ṣe máa pààyàn, bó ṣe máa rún gbogbo ẹ̀ fún ló máa wá káàkiri.
Bẹ́ẹ̀ni. Bobby J, I love you.
Ẹ wá wo gbogbo bẹ́ẹ̀ ẹ wo Ìgbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú inú ẹ̀rù bàtẹ́ wà nù láìpẹ́ mummy.
Monica Mure.
Ẹ ti gbàgbé mi.
Ah, ah.
Gbàgbé mi máa rán ilé.
Ah ah.
Ẹ wo party tó kọ́kọ́ ṣe nígbà yẹn tẹ lọ mọ́.
Tí
Àti iye yóò gé gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ fún mi ní one of ẹ tún lọ mú nínú gbogbo tó ti party tó ti ṣe lẹ́yìn ìgbà yẹn. Ẹ lọ fún mi ní fídíò ẹ̀yọ̀ kan tó lè befit yẹn.
Kò sí o, kò sí.
Kò sí, kò sí láíláí. Ẹ wo ọmọ àti èjè náà, ẹ wo bí láì wọ́n ṣe dá.
Ah.
Ẹ wo ẹ̀yìn náà. Ẹ wo mummy Adéṣọlá, kí ọmọ ayé kí bí mummy Adéṣọlá ṣe bí bó ṣe fine tó.
Thank you for the gift, easy going.
Wọ́n ọmọ ọ̀dọ́ ni wọ́n ṣe. Irọ́ ti pọ̀.
Pọ̀ jù.
Wọ́n kò máa pa irọ́ yẹn. Wọ́n kò nípa kò ṣe múlẹ̀, òun build ẹ̀ ni.
Ó máa bù ni. Á bù.
Yes, ó máa bù ni. Kí ló dé? Àwọn èèyàn lè jókòó síbẹ̀, wọ́n sọ pé wọ́n máa tó Ọlọ́run jẹ́ kí pẹ̀lú yẹn ní màmá Ọlọ́run.
Láyé láyé.
Láyé láyé. Àtún ọmọ tó fáyìn jù kí wọ́n sọ pé wọn àìbá àwọn DNA, wọ́n máa DNA ní ìjẹ̀sìn. Kí ló dé?
Ẹ máa power tap lórí TikTok, thank you.
Bẹ́ẹ̀ni, ẹni máa jókòó síbẹ̀, ẹ wo yá Àbàdàn náà, yá Àbàdàn wọn gbọ́n, everybody ti wà okay. Everybody ti wà okay.
Pátápátá.
Bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan. Àwọn daughter yìí before before, mummy ra tí ọlá. Mummy, ẹ má bínú, mo fẹ́ sọ tinú mi ni o.
Ẹ sọ tinú ẹ jèrè bàjá.
Before before yẹn. Irú àwọn daughter yìí before yẹn, ẹ wo ẹ tó bá ti, sorry, if you want to follow somebody, Ọlọ́run, má follow yàn because of anything. Just follow them because you love them genuinely. Tó bá love èèyàn genuinely, tó bá ṣe ẹ̀ gan.
Tap tap tap, please.
Wàá mọ bí wàá ṣe sọ̀rọ̀. Ẹ wo bàbá mummy ara ẹni lóṣọlá ọkọ̀ kọ́ ṣẹlẹ̀ nígbà yẹn. Mi ìmọ̀ kí ó dùn mí, mo bínú sí wọn gan. Ó ẹ̀ lè rí kí comment anywhere. Wọ́n àwọn èèyàn wá bá mi, mi sọ ọkọ tó ṣẹlẹ̀. Mo pé ẹ má dá sí ìyá àtọmọ yìí. Àwọn náà wà bí. Àbúrò wọn gbogbo ti sẹ́fàdà bí wọ́n tó wá bá mi, mo ní ẹ má ẹ̀yẹ má dá sí. Ẹ má dá sí kọ́ yín. Ẹ lè rí mi because that's what you call genuine love at the end of the day. Ṣé èmi ò fàyà mi, mo fàyà mi mọ́ra padà náà? Mo ní màmá wá sí every time but everybody ṣiṣẹ́. Ẹ sọ fún mi irú nǹkan bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà ṣe máa ṣe ń ṣe. Èèyàn tó bá ti da.
Abike Adé, how are you?
Wàá mọ̀ pé nìyí. Èèyàn tó da ni. Èèyàn tó bá dẹ̀ dà nínú ara ẹ̀ gan wàá mọ̀. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ listen, ẹ kò má just come to online kẹ́kọ̀ọ́ wá listen sí nǹkan, ẹ kọ́ ẹ̀kọ́. Pé tó bá ṣe dáadáa, wàá rí dáadáa. Nǹkan tó bá ṣe láyé, kó tó kúrò láyé ló máa ti jẹ́.
I love you too.
Ìgbà tó bá lọ, kó tó kúrò nílé ayé yìí ló máa ti jẹ́. Gbogbo nǹkan dáadáa tẹ́ ti ṣe, mummy, la ṣe wá sọ́dọ̀ yín. Ẹ̀ ń fi gbà kan bọ̀ fún nínú.
No.
And you always stand for the nothing but the truth. And that's why me personally, I love you so much.
I love you all. I love you too.
Not because of anything.
I love you too.
Àwọn ọmọ yín pọ̀ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ continue. God will give you long life, ma.
Amen.
We love you.
And you too.
Appreciate you.
I love you.
Ẹ wo, in fact, mo ẹ wo, mo ẹ má bínú, mo wò pé ah, ṣé mummy Adébíyí náà máa tán bá lọ́dọ̀ Lizzy.
Eh?
Ṣọyín ṣọyín.
Ah.
Ah, ẹ wá ṣe fídíò lọ́jọ́ kan.
Eh.
Mo máa ń believe ọ̀rọ̀ èèyàn tí wọ́n bá fi ẹnu.
Àwọn èèyàn mọ̀ pé ègún ni. Ẹ gbé ọwọ́ yín sókè.
Gbogbo Bẹ́ẹ̀ni.
Nínú mọ́ọ̀lẹ̀. Ẹ gbé sókè, ẹ wọ aṣọ.
Bẹ́ẹ̀ni, mo ti rántí. Ah, Ah, ọmọ mi ni.
Mo wo yín tó. Mo wò
Ah, hey, Lizzy. Ah, bó lé mi, mo ò já. Bó lé mi, bí Lizzy sọ pé mummy kó wá sórí kíní, kó ṣe disclaimer, disclaimer, the mommy Adébímpé is no longer my mommy. Màá bọ́ síta, màá ní disclaimer, disclaimer, Lizzy is my daughter, I love my daughter, my daughter loves me. Kò sí ẹni tó lè bá Lizzy rìn sẹ́ lọ́kùn àti òdodo. Wàá máa ṣe dáadáa ni. Kò ń ṣe dandan kó fún ẹ lówó o. Lizzy ò ń ṣèyàn tó fún yàn lówó bẹ́ẹ̀ yẹn, right? But ayọ̀ pé mi ò mọ ṣe rí, it is where you get to know her. Ní ọjọ́ tí mo wọ mọ́ọ̀lẹ̀, mo rí ìmọ́lẹ̀, mo rí in all entirety ni, mo rí ìmọ́lẹ̀ tó yíká. Ọlọ́run gbọ́. Ah, ẹ má fọ́, ọmọ ìmọ́lẹ̀ ní Lizzy. Pé o tiẹ̀ love ẹ̀ lásán, Ọlọ́run, àdọ́wọ́lé yín á máa yọrí sí rere. Ọlọ́run gbọ́. Tó bá sọ pé ₦20 yìí ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ business o, Olúwa, ìwọ tó o ṣe ti bá lágbájá, tó o ṣe ti tàmọ̀dù báyìí, tó o ṣe ti Lizzy Anjorin, owó ìbámisọ di púpọ̀, ìgbéga ni. Wàláì, she doesn't have to give you anything, but she's such a blessed child. To be honest with you, mi ò tí ì rí irú ìmọ́lẹ̀ tí mo rí nínú mọ́ọ̀lẹ̀ mi tí ì rí ní ayé mi rí. And that was why àdúrà tí mo gbà nínú mọ́ọ̀lẹ̀ lọ́jọ́ yẹn, Ọlọ́run fi ṣínà ayọ̀ fẹ́mi náà. Kò síbi tí wọ́n ti gbé ogun náà tì mí, Ọlọ́run máa ń ṣẹ́ ni. Ah, ọmọ ni Lizzy. Ẹni bá sọ Lizzy nù, ó sọ nǹkan nù. Ọlọ́run gbọ́. Torí ẹ̀ ni, and that's why they always come for me. But èmi ò ń jáde púpọ̀ because I'm very busy. Ká sọ pé mo ní business ara mi ń sìn, ká sọ pé irú nursing tí mo ń ṣe, èmi ni mo ní nursing home tí mo ti ń ṣiṣẹ́, everyday ni màá máa jáde. Kì í ṣe pé kò sí time láti ṣe, but by the time tí bá délé, màá ti sùn, màá ti ṣe gbogbo ẹ̀. Ah, Lizzy, ọmọ ni, ọmọ ni Lizzy. Ọlọ́run gbọ́, ọmọ ni.
Rọrọ ọ̀rọ̀ kò rí bí social media ṣe portray wọn kò ní dàpọ̀. Ìṣẹ̀dá tó gbé fídíò kan sórí social media láti wá describe wọn àṣeyàn burúkú. Gbogbo iṣẹ́ wọn ní pátápátá ló máa gbé wọn lọ́wọ́.
Ok, princess mi, Princess Jayé Ọba, ó yá, gbóhùn sókè, gbóhùn sókè, ìyá mi.
Ẹ ní sọ̀rọ̀ tán. Ṣẹ́rí ẹni tó bá ti ń ròyìn láti máa my big sis láti ayé alálùmọ́lẹ̀. Á mọ̀ pé gbogbo irọ́ ló gbé dání.
Irọ́ ló gbé dání.
Ọlọ́run ọba.
Adébímpé Aláṣọ Àdúrà. My name on TikTok is Adébímpé Aláṣọ Àdúrà or Ade Ade, but I'm using Adébímpé Aláṣọ Àdúrà now.
Kò sẹ́ni tí ò mọ ọmọ mi aláṣọ àdúrà. Mummy JP fúnra rẹ̀. Tó bá sọ̀rọ̀ báyìí, because ọ̀rọ̀ wọn báyìí, màá tún gbé yẹ̀wò ní pé àwọn abiyamọ lélẹ̀.
Ah.
Ẹ ṣé tí ẹ̀gbọ́n yín la fẹ́ sọ ni? Mummy Àbíkẹ́ communication.
Cation.
Àfàbà. Ibà wọn. Nǹkan tó gbé dání.
Ah.
Ògo ni. Ògo tó jòkó.
Rich my gold now,
Yèyé mẹ́sàn-án rìn, Adùnbárìn, ẹ tún wo sí màmá. Mo ti ráwọn méjèèjì lálẹ́. Wọ́n ti post, wọ́n ti share. Ẹ jọ̀ọ́. Kíni tó kù bọ̀ kò ní anything.
Nothing.
Irọ́ tó ti ń pa láti ayé alálùmọ́lẹ̀ yẹn, wọn náà ló ń pa up till now.
Up till now, yeah.
Up till now, there is no changes in her life. Kò sí kankan.
Nothing.
Kò sí afurọ́ tàbí èlùbọ́.
Bẹ́ẹ̀ni.
Bird of the same feather flock together.
Together.
Ẹ wo ìgbé ayé wọn, ẹ wo bó ṣe rí. Ṣé ìyẹn lèèyàn fẹ́ máa lọ darapọ̀ mọ́?
Thank you. Thank you, Monica More.
Àwọn ẹgbẹ́ olóríire, àwọn tó ń ṣoríire, tán ní ìgbéga, tán ní lọ síwájú. Ẹ yèyé mẹ́sàn-án ní ìyá Dubai mà tó ṣe.
Adùbárìn máa tẹ̀.
Ìgbà tí mo rí wọn tó jáde tán, ah, mo bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún sí màmá. I just love her with passion. Ẹ wọkọ̀ ẹ̀yẹn náà, 20 years. Ó wá ní kán lọ gbé, ó gbé lànà. Àwọn alálùbáríkà.
Ah, can you imagine?
Tó gbọ́ ẹ ta sọ́sọ́. Àtòwọn àtọ́pẹ̀.
Ṣe rí ẹni tí ò bá ìyá ọba Ìyá ọba, jẹ́ kí sáré sọ̀rọ̀.
Má sọ bẹ́ẹ̀ mọ́ o.
Ṣe rí ẹni tí ò bá learn ní orí social media yìí, kò lè learn mọ́. You can never see me. I think this is going to be about the 50th time or the 100th time tí máa sọ ní orí social media yìí pé wọ́n gbé family wọn wá sí orí social media yìí, ẹjọ́ Lizzy ni màá kọ́kọ́ dá sí. Wọ́n dẹ̀ gbé ẹjọ́ Lizzy wá fún mi ni. Normally, ẹni tó gbẹ́jọ́ wá fún yàn ló máa roko sí ìdí. Nígbà tí mo rí pé òtítọ́ ni Lizzy gbé dání, mo ṣe 360 degrees. Láti ìgbà yẹn, ẹ rí mi kí n dá sẹ́jọ́ ẹlẹ́jọ́? Mi ò dá sí rí.
Láyé kò jọmọ́.
Ẹjọ́ Sisi Alágbo, yàtọ̀ sí ọjọ́ kan tí lẹ́gbàá ṣe sí kíní kan tí mo kàn pè sórí ẹ̀, tí mo kàn sọ mind mi náà ni mo kàn sọ ayé ẹ̀ lè rí kí ẹ̀ lè rí lórí nígbà tí wọ́n tó ń drag ẹ̀ bá sí àyígbè, ẹ rí mi bẹ́ẹ̀ láyé láyé láyé, gbogbo ẹ̀ yọ ní òdíje kíní kan kíní kan, ẹ rí mi bẹ́ẹ̀. Mo learn lesson mi nípa ti Lizzy Anjorin.
Tẹ̀lé yẹn, àdùbárìn ní gbogbo yín o. Ẹ wo Sister Ṣọlá náà.
Ah ah, òyìnbó.
Mo máa ń fi wọ́n yan.
Òyìnbó Dublin.
Sister bọ́ ṣe wà yẹn, wà láìtàláì, mo máa ń fi wọ́n yangàn. Ìwọ tó bá ní ti yèyé mẹ́ṣọ̀ báwo, tiẹ̀ ta pa ò nìyẹn.
Láyé.
I will come. I will never drag anybody's child because I don't want them to drag my children. I don't want them dragging my Lizzie or Zimama. I have known Zimama since 2018. I met Zimama face to face in Norway in 2018.
Sí màmá bó ṣe rí ìyá àtọkọ ẹ̀, á máa gbàdúrà ìpè kan lọ arrest ẹ̀ fọwọ́.
Òun àtọkọ ẹ̀, I met them both in Norway.
Láyé kò jọ mẹ́, kò jọ, kò ṣe kọ́kọ́.
Ẹni tó dá àjọ ayọ̀ síwájú.
Tí ara yín kọ̀ yẹn, òótọ́ ló ń sọ. Nǹkan tí ò bá wọ̀ fún ni pákó ẹ̀ kó ṣì dànù. 2026.
Exactly. God bless you, my dear. Honey.
Wọn ní kankan, wọ́n wò wọ́n láwò sunkún, wọ́n wòra wọn láwò rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí kankan téèyàn fẹ́ fi yọkàn náà
Kí ni nǹkan tó fẹ́ sọ pé sí màmá ṣe tán fẹ́?
Èmi ò mọ̀ o, mi ò mọ̀.
Evidence ni o, ìlara ni o, ìlara ni.
Ìgbà tí wọ́n ti gbé bọ̀, wọ́n ti gbé òun.
Ah.
Òun tó ba ayé jẹ́ tó bọ̀ òun tó bá ọba jẹ́ tó bá tayé jẹ́ tó wọ́n ti lọ gbé. Ó ní kán lọ gbé sí màmá.
Tíjọba dẹ̀ ti dé Nàìjíríà, wà ní kán lọ gbé, kán lọ gbé.
Ẹ kán lọ gbé, wọ́n ti lọ gbé. Gbé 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 gbé.
Mọ́mí, ṣe mọ̀ pé inú ẹ̀ ò lè dùn, inú adúmọ̀ kò kì í dùn. Esther, torí pé ìgbà tó ń ṣe
Bẹ́ẹ̀ni, ẹjọ́ mi lórí TikTok, Adébímpé Aláṣọ Àdúrà mi lórí TikTok, kí lè gbé yín gòkè. Ẹjọ́ mi lórí TikTok, Adébímpé Aláṣọ Àdúrà, ẹ follow ẹ lórí TikTok kí lè gbé yín gòkè, ẹni tó kọ́ yẹn.
Ṣé ń gbọ́ mi, mọ́mí?
Mo ń gbọ́.
Ẹ wá wo ìgbésẹ̀ ṣèbí tí màmá ṣàlàyé báwọn ṣe meet yín fún wa ní party tán lọ.
Bẹ́ẹ̀ni.
Tẹjọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo tí màmá bí ayé tí màmá ṣe dàbò màmá lálùbáríkà, orúkọ tó ń jẹ́ rò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Pé kò tún lè ṣe wedding ẹ̀gbọ́n ní lókè òkun, wọ́n tó wá fẹ́ ṣe nílẹ̀ bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ẹ̀ tó ti pé nínú àwọn òkú bọ̀ ọjọ́ yẹn tó máa ó ti kú sáyé kan lọ́jọ́ yẹn. Kò kàn ó yé mi kó gbé kinní mu ni. Ó lọ gbé sniper mu ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè sọ́ọ̀tì kí wọ́n bí wọn kó ẹ̀dùn iṣẹ́ mọ̀ pé ọmọ ẹ̀ èwo nínú àwọn ẹ̀lẹ́ ló ya wò nígbà yẹn ló ń tọ́jú.
Bẹ́ẹ̀ni, lẹ́kan ó tó ló ya wèrè, ó fúnra rẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ sórí yẹn fún mi náà.
Ẹ sọ ti oyin ẹ ẹ sàpè inú ẹ̀ dùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé ẹ̀yin ẹ̀wò wọn.
Yétúndé, Prince Yétúndé, Princess Yétúndé, how are you? God bless you.
Ọmọ tó wà lẹ́yìn èèyàn tẹ́lẹ̀ tó ń ṣe blogging lẹ́yìn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Kí kókó wá wò fún màmá ayé yín ti bàjẹ́ mi tẹ́lẹ̀ yín mọ́ àwọn yẹn jẹ́. Ọmọ yẹn tó wá máa gbàrà ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Kó wá kó gbogbo kí àwọn ọmọ ẹ̀kọ́ tó wá máa dùn kí ayé sí màmá. Mọ́mì náà sọ ẹni pé ẹni wọ̀n bí dákó bí tó ń sin ìyá ẹ̀ sí.
Láyé.
Ẹ mọ̀ pé kò lè wá sí ìlú bàbá ẹ̀. Irú àwa tá a dẹ̀ wà ní side ọ̀dọ̀ Lizzy Anjorin báyìí, kò sí nǹkan kan tó lè mi àwa mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń gbọ́ mi nìkan ò lè mi àwa.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó jẹ́ pé
Adébímpé Aláṣọ Àdúrà lórúkọ mi lórí TikTok. Mòmí náà ni mò ń jẹ́ Adé Adé, bọ̀ mi ìlò profile Adé Adé yẹn ń sìn. Ìnú ẹni tó ń pè mí.
Ẹwà àwọn tó ń rò pẹ̀lú, ẹwà àwọn tó ń bá polówó. Ṣé ìyá tó fẹ́ jèrè ọmọ títí ẹ̀kan ṣó máa ń bá àwọn tó ń palẹ̀ tó pààyàn sórí ilẹ̀ sórí ìbá wọn polówó?
Àtọ̀.
Mọ́mí, ẹ̀yin náà ẹ wo kí ló dé tẹ̀yìn ṣe máa polówó àwọn tó ń ba yéèyàn jẹ́? Kí ló dé ṣe sí side àwọn tó ń ba yéèyàn jẹ́ lẹ́nu? Kí ló dé tẹ̀ ṣe gbọ́ ọ̀rọ̀ yìí náà ṣe tẹ̀ ṣe mú 360?
Láyé.
Ṣé kò ń ṣàbẹ̀ ọmọ tó fẹ́ jèrè ọmọ títí ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ni? Torí pé ẹ̀yin náà fẹ́ jèrè àwọn ilẹ̀ ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹ ní rí nǹkan tí ò da kẹ́ ẹ sì sọ pé bẹ́ẹ̀ lẹ fẹ́ dúró sí.
Bẹ́ẹ̀ni.
So ẹ má máa fi ọ̀rọ̀ yín àbí ọ̀rọ̀ tí màmá àbí ọ̀rọ̀ anybody tó wà sáìdì Lizzy Anjorin, ẹ má máa fi compare. Ẹ mọ̀ pé mọ́mí, ẹ̀yin náà lẹ fún máa sọ story ẹ̀ fún wa. Kò jèrè ayé, kò jèrè ọmọ, kò tó jèrè.
At all. At all.
Ṣe gbogbo wa ń bíbá ló ti lọ fún gbogbo àwọn ọlọ́mọ tó ń pè wọ́n lọ́mọ gbogbo èyí tó ṣe wedding. Ó lọ di picture wọn lóhùn, ó láwọn ló ṣe wedding.
Bẹ́ẹ̀ni.
Oríire wù ú. Oríire wù ú náà. So kò kàn lè ṣẹlẹ̀ ní ìgbésí ayé ẹ̀ mọ́ bó ṣe máa bá kúrò yẹn bó ṣe wà yẹn. Ẹ rí pé ilé orí ọgbà wèrè ló wà.
Bẹ́ẹ̀ni.
So eré wù ú, kò lè ṣẹlẹ̀ sí because àwọn ọmọ tó ti bàláyé jẹ́ wọ́n, I get nothing to lose. Tí màmá ló mọ̀ sọ dáadáa.
Ah, thank you, thank you, thank you, Panel 24, thank you.
So
Ṣé ẹ rí nígbà tí a pàdé Zimama ní Norway, nígbà tí a ti Norway dé, tẹ́ ẹ bá mọ nǹkan tí Tòkunbọ̀ fi ojú Zimama rí, kì í ṣe kékeré. Still náà, Zimama ó tún bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ ni. Ṣé ẹ rí ẹni tó bá ti wà ní ilé ọkọ, Zimama ready àti tú ilé wọn ká. Tí kì bá ṣe pé ọkọ Zimama dúró tán pé "I love my wife", Tòkunbọ̀ dálé Zimama rú tán, kékeré báyìí ló kù, kékeré báyìí ló kù. Rich my God, àwọn kékeré báyìí ló kù. So ipe ọkọ ẹ̀ ṣe tú mi gbé fún ọkọ ẹ̀, ó mọ̀ wípé alálùbáríkà ọmọ, àwọn méjèèjì alálùbáríkà ọmọ ni wọ́n. Inú Tòkunbọ̀ ò lè dùn sí láyé, kì í ṣe ẹni tó ti rí rí, kì í ṣe ẹni tó ti rí rí. We talking about 2018, nígbà tí Tòkunbọ̀ ti fẹ́ kí ìgbéyàwó yẹn kó dàrú, but God Almighty ó wà nínú ìgbéyàwó yẹn. So ńgbà tó rí wọn lánàá tó ṣe pre wedding shoot video, kò lè sùn mọ́jú. She has to come out to come and do something, to come and say something with her dirty stinking mouth wípé kọ́ lọ arrest ẹ̀ fún tani, àwọn àti tani, yálàyà tani. Tókunbọ̀, Look and read my lips. This 2026 is going to be the year tó máa wà finished, completely finished, torí pé wọ́n ti rún ẹ báyìí yégéyégé, kakọ̀ bend ẹ dáadáa, kakọ̀ jù ẹ sínú down feet, 6 feet under ló kù pátápátá. Bushi mix ti blend ẹ tán.
Ìwé mẹ́jọ ní pé egun gbígbẹ sì lè gbàgbára ọjà ń wé.
Wọ́n rún wégéwégé, bẹ́ẹ̀ ni. So ta ni ò tí sọ̀rọ̀? Dayọ̀, ẹ sọ̀rọ̀ tàbí ọ́nì, so that màá lè pa podcast yìí, so that àá lè lọ sùn.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ dáadáa náà lórí ọmọ olóṣì onítíátà burúkú yẹn tó dàbí wèrè yẹn tó lọ ń gbẹ́ láti kẹ́.
Ẹ oníràkúnmí onígbáná.
Ká sọ̀rọ̀ ká tẹ̀lé ṣe topic.
A máa fìyẹn ṣe yẹn di next week. Ẹ jẹ́ kán jayé orí wọn lọ́sẹ̀ yìí. Àwọn ọmọ ibi tó máa bàdé ṣẹmọ̀ pàṣọ tó fi lọ̀yà lé wà lájà fúyàwó. Ṣe bá Alábìkẹ́ ni, Alábìkẹ́ ò lè.
Mummy ò mọ ẹ̀rín, àmọ́ mi ò mọ.
Mi ìmọ̀ bí tẹ́rìn wà, ibo lẹ̀rín wà?
Ẹ wo bí enhance ni mummy, bí enhance, ẹ máa rátẹ̀wọ́, ẹ máa rí ẹ̀rín.
Èwo ló jẹ́ enhance níbẹ̀? Mi ò rí kankan tó jẹ́ enhance.
Níbi settings yẹn, lẹ́gbẹ̀ẹ́ yìí, lẹ́gbẹ̀ẹ́ yìí, táwọn kámẹ́rà wà.
Ẹ ṣe gan-an, Adébíyìnpé, mo appreciate yín o.
Ok, ìyá mi.
Thank you very much.
Màá máa kọ́ gbogbo ẹ̀.
Ẹ kú support Lizzy Anjorin.
God bless you.
Àwa ti Lizzy Anjorin lélẹ̀.
Ẹ ṣé, thank you.
We appreciate you. Thank you very much.
God bless you.
Mo kàn ní kí n kí yín ni.
Thank you. Ẹ ṣé, àìdúpẹ́ ara ẹni. Ìyá ẹ̀ lẹ́ ń bá wí, ìyá ẹ̀ rèé. Nígbà tí mọ́nímọ́sì náà ń wá fọ́tò ìyá ẹ̀, mo ní èmi rèé náà, ẹ gbé fọ́tò mi.
Ẹ ṣé gan.
God bless you, darling. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, mo really appreciate
Ẹ bá wa mute ẹ tó wo movie yẹn o. Ok, ọ́nì mi, ọ́nì mi, ó yẹ sọ̀rọ̀ o.
My darling mommy, ẹ kálẹ́ mọ́.
Ẹ kalẹ́ o.
Pẹ̀lẹ́ máa, ẹ kú ọ̀rọ̀ ọmọ màá o.
Yes ma. Àmín.
Mr. Bukola, ẹ kálẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ah, inú mi dùn àti mo kọ́ rí gbogbo update tó ń fly láti bíi 2 days pé àbí lánàá bí nǹkan pé ẹ èyí mẹ́sàn-án, mo kọ́kọ́ òkè kí ló ń ṣẹlẹ̀. Wọ́n ti bá mi wá rí show yìí tẹ̀ ṣe ní àárọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, àárọ̀ àná.
Wá rí wípé ẹ láàárọ̀ àná, mo tún wá rí pé ah.
Èèyàn mi kan rèé o, agree 2000 and 1989. Ọ̀rẹ́ mi kan tájíjọ́ lọ UI ní tájíjọ́ ṣe tán ní 1989 ní UI wà lórí program mi. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, thank you.
Ìgbà tí mo wá rí show ti Yèyé Mẹ́sàn náà àti gbogbo ẹ̀wọ̀ sórí ilé, Ọlọ́run dẹ̀ ṣe mo rí pé ah.
Sọ èyí sì ń panic lẹ́yìn bá gbọ́ news pé wọ́n gbé yẹn mẹ́sàn lẹ́yìn
News yẹn fly ní sísá.
Ẹ̀yin ò mọ bí tẹ́ ẹ ti máa confirm.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má máa
Ẹ má máa panic mọ́. Tẹ́ bá ti gbọ́rú news bẹ́ẹ̀ yẹn, ẹ lọ sọ́dọ̀ Olúṣọlá Yusuf, sister mi, ẹ wá sọ́dọ̀ mi, ẹ lọ sọ́dọ̀ Zimama, ẹ lọ sọ́dọ̀ Ìyábọ̀ Pamọ́lẹ́kúnjayé, ẹ lọ sọ́dọ̀ àwọn bloggers wa, Shina Sodiq, gbogbo wọn, wọ́n á sọ fún yín, wọ́n á fi yín lọ́kàn balẹ̀.
Àwọn táwọn bá ti gbọ́rọ̀ yìí bẹ́ẹ̀ yẹn, àwa kàn máa ń rẹ́rìn.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan, kò sẹ́ni tó lè tó máa.
Yeah, you are welcome on board. Àwọn ará UI o, UI, the greatest UI, you are welcome on board. Thank you, I love you all.
Yèyé Mẹ́sàn wá fi sí apá wọn pẹ̀lú photoshoot.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, ẹyọkan lẹ sì rí, ẹyọkan lẹ sì rí yẹn. Photoshoot sì pọ̀ rẹpẹtẹ tí Yèyé Mẹ́ṣọ́ máa jù sílẹ̀. Àdúrà ní ká máa bá mi fi ran Yèyé Mẹ́ṣọ́ lọ́wọ́ pé ọwọ́ ayé kò ní ka ọwọ́ Ọlọ́run, ẹwà Ọlọ́run kó túbọ̀ máa búyọ nínú ayé ẹ̀. Tẹ́ bá ti gbàdúrà ẹyọkan yẹn fún, mẹ́sàn-án yòókù wá wá sọ́dọ̀ yín. It is not that kéèyàn pa parọ́ tàbí kéèyàn máa ṣe kan. When you move closely with her, when you love her with all your heart, Ọlọ́run, doors open. Ọmọ kan ṣoṣo bíi 3 billion ní. Ọmọ kan ṣoṣo, ọmọ tí ìyá fi ọjọ́ ogbó bí ni. Ọmọ kan ṣoṣo bíi 3 billion ní Lizzy Anjorin. Ẹ̀yin náà, ẹ wò ó now. Look at her, look at her. The glory of the Lord is shining in her, and for all of us that are moving closer and closer to her, kẹ̀dẹ̀ máa listen sí nǹkan tó bá ń sọ, because ṣe rí Dr. Lizzy Anjorin tẹ̀ ń wò yẹn, ó lẹ́mìí Ọlọ́run nínú. Nígbà tó sọ wípé Alábìíkẹ́, wọ́n plant ẹ̀ sínú ayé, wọ́n fẹ́ plant ẹ̀ sínú ayé òun ni, gbogbo àwọn èèyàn wọn ò believe ẹ̀.
Aláìgbọ́ àwọn ìbò mummy ẹ ó ṣe ló dàbí pé kìíní.
Ẹ wá wo Alábìíkẹ́, òun àti Ràkúnmí Onígbáná. Ràkúnmí Onígbáná gbé sí inú àyà ẹ̀ ní, ó la ọyàn ẹ̀ báyìí, ó gbé orí Alábìíkẹ́ sí àyà ẹ̀ ní.
Láàrin ọmọ ọ̀dọ̀ rere.
Bẹ́ẹ̀ ni, there are so many blackmailers that are working with her. You cannot, ẹ lè fẹ́ yẹn kù, ẹ lè fẹ́ yẹn kù. Àwọn blackmailers máa wá wá fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run òun ló ń yọ wá nínú gbogbo ewu yẹn. You understand?
Ìgbà tàṣà rí dé láti Tàǹtà.
Bẹ́ẹ̀ ni.
Tó ní wọ́n ẹgbẹ́ ẹni tó ń bá Lizzy Gàyàbọ̀ kọ ẹnìkan ní
ọmọ kékeré kan, ọmọ kékeré kan ló wà nínú.
Òun ló bá tó bá sọ ní final ní gbogbo.
Ọmọ Gistlover ni.
Tó bá sọ ní torí kan. Ẹ ti rí, mo kàn ń connect gbogbo dots.
Ọ̀rọ̀ mi onígbáná, tó bá fẹ́ sórí burúkú àtàwọn tó bá fẹ́ sórí burúkú pẹ̀lú ẹ̀, ọkọ sọ pé ẹ Wá sọ̀rọ̀, ó ń ṣe orí burúkú sí gbogbo àgbáyé rí.
Ah, ṣe bí everybody rí now, everybody rí nǹkan tó ń ṣẹlẹ̀.
Pọ̀ rí ìyá ẹ̀dá, ó wá gbé kúrò àwọn ará àbí báyìí bá mi sọ pé bá kí ṣe Christian, àdàbí tó bá kí ṣe Christian.
Bible lórí wá sọ Bible tó fi
Christian ìwèrè tó jẹ́ yẹn.
Christian wèrè.
Ó ayé àbàyẹ̀ sí wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àmúyẹ ẹ lọ́wọ́ lórí bíbá yìí.
Bẹ́ẹ̀ni.
Bí ẹni ìran ní kẹ́ ṣàlàyé báwo lọmọ ṣe gba ọkùn ẹ̀ ẹ̀ ṣe yín orí burúkú ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ abẹ́ láti bàbá bébí.
Ààyè mẹ́sọ̀ wàláì ẹ̀rí bí wọ́n ṣe jọ àwọn ọkùnrin.
Ó mu àbọ̀ ó mu, ó mu o, ó mu tàbí ó mu, ó mu, ó mu, ó mu gangan. So
Màmá yìí ó ti di àjọ̀nà ẹ̀bọra ní bó ṣe wà ní ìdílé èèyàn.
Àdùnní ni ó mú. Yes. Ràkúnmí onídàgbà is a dangerous evil silent killer and green snake under green grass. Bẹ́ẹ̀ ni Káyọ̀dé ṣítà bàbá mi.
Èmi ò tiẹ̀ mọ̀ ìgbà tí èmi kọ́kọ́ ń fíìmù ẹ̀ kọ́kọ́ fíìmù ẹ̀ ẹ̀ tún mẹ́ dáadáa ó jọ ìgbà tí. Mọ́mí ní sọ̀dá tó fi ṣe òkú fáwọn Nàìjíríà yẹn, ó mú wọn bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti di píṣọ̀ mi tí sọ online báyìí, wọ́n ti rush tẹ̀lé padà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti change ẹnu padà.
Ẹ ṣàpò òní gist lover, òní gist lover. Gbogbo wọn mọ̀ pé òní gist lover. You're welcome back. Gbogbo wọn mọ̀ pé òní gist lover, wọ́n mọ̀ pé òní gist lover, and gist lover dẹ̀ ni ó ti wà 6 feet down under, torí pé kí ni Lizzy Anjorin ń wégéwégé, Very Dark Man náà ń wégéwégé, you understand? So.
Ìgbà tí Yorùbá sọ ń gbà yẹn pé Gistlover, ọ̀run á kún báyìí ló máa sọ̀rọ̀, ó máa ní Gistlover, wojú mi dáadáa, ọ̀run á kún mi lọ́wọ́ láti bá yé ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀run dẹ̀ kún lọ́wọ́ láti bá yé ẹ̀jẹ̀ lóòótọ́, ọ̀run kún lọ́wọ́ láti bá yé ẹ̀jẹ̀.
Wàá ráìtì wọ́n mọ́ṣúárì ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ tí ogun yẹn kọ́kọ́ ṣiṣẹ́ báyìí, mọ́mì. Kò sọ̀rọ̀ yìí lè tó bá ti bá jókòó báyìí, wà láì tẹ̀lé ojú máa bọ́ lójú máa ní. Irú obìnrin wo ni ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bẹ́ẹ̀ dá màá gan ẹ̀mí ló sọ ọkàn sọ bẹ́ẹ̀ mi tì ó.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n yìí bẹ́ẹ̀ sọ ní àní ọ̀run á kún mi lọ́wọ́.
Ẹ mọ nǹkan tó gbé dání ni, ó ní àdàbí ni mo gbé dání. Gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe láyé yìí, àdàbí náà ni, you understand? Torí pé tó bá lọ lé babaláwo, oògùn là ń bẹ́jọ́ rò. Tó bá lọ sí ọ̀dọ̀ church pastor tó ń lọ sí gbogbo kìíní, tínú ẹ̀ ò bá dáa, àdúrà ẹ̀ ò lè gbà.
Ẹjọ́ là ń gbòòrò, a ní ẹjọ́ là ń gbòòrò ká tó sà.
Bẹ́ẹ̀ ni.
Yìí mẹ́sọ̀.
So
Ọmọ àjẹ́ ayé, ọmọ àjẹ́ ọ̀run ni bó ṣe wà yìí.
Mummy, ẹ̀ notice pé àlọ́ Turkey dáadáa mọ́ ni.
Kí ló wí, ìyá mi?
Ẹ̀ notice pé àlọ́ sí Turkey. Mo ní ẹ̀ notice pé àlọ́ Turkey dáadáa mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àlọ́ Turkey mọ́.
A lọ Turkey.
Ẹ̀ pé kò sí mọ́.
Àná àwọn ọmọ tó ń bá sùn ní Turkey gan, àwọn ọmọ tó ń bá sùn ní Turkey tó ń kọwọ́ bọ̀, tó ń kọwọ́, wọ́n ti sá lọ ńgbà tó rí pé ògo ayé àwọn ó ti di ẹ̀bú. So kò sí èèyàn kankan tó fẹ́ bá rú Tòkunbọ̀ Abọ́dẹrìn yẹn rìn. Kò sí èèyàn kankan tó fẹ́ bá rú Tòkunbọ̀ Abọ́dẹrìn rìn. Nobody wants to be with her. Ó kàn fagídí lògbà ni, fagídí lògbà òun ni gbogbo eléyìí tó ń ṣe. Ṣé rí ẹni tí inú ẹ̀ ò bá ti da sí nǹkan rere, ẹni tí inú ẹ̀ ò bá ti da sí nǹkan rere, inú ẹ̀ ò lè da láyéláyé. Irú èèyàn yẹn ni Tòkunbọ̀ Abọ́dẹrìn jẹ́. Òun ni mo ṣe wá lálẹ́ yìí láti wá sọ irú èèyàn tí Tòkunbọ̀ Abọ́dẹrìn jẹ́ fún yín pé ẹni ibi ni, aṣàbíkiri, agbébi, apọ̀bí sínú ayé èèyàn ni. Àwọn tó bá sì ń bá Tòkunbọ̀ Abọ́dẹrìn rìn, tí ẹ bá tí ì mọ̀, tí ẹ sì ń ná owó yín fún Tòkunbọ̀ Abọ́dẹrìn, ire ayé yín lẹ̀ ná fún Tòkunbọ̀ Abọ́dẹrìn yẹn. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ná ire ayé yín fún Tòkunbọ̀ Abọ́dẹrìn, tí wọ́n ń bàjẹ́ sí ni, tí wọ́n máa bàjẹ́. Ṣe bá a sọ fún Lọrẹ Martins níjọ́ kìíní àná, òun dà lónìí? Allegedly, ó ti rọ lápá, ó ti rọ lẹ́sẹ̀, because Lọrẹ Martins was the one funding Tòkunbọ̀ at least 50%. Gbogbo owó tó rí níbi iṣẹ́ kíákíá kíá tó ń ṣe, òun kò fún Tòkunbọ̀ Abọ́dẹrìn. For what? Òun ní ilé ayé ẹ̀ ṣe bàjẹ́ allegedly.
Mary, Mary, ayé ẹ ti bàjẹ́. Mary, ayé ẹ bó ṣe bó ṣe fọwọ́ ẹ fọ́pá, ayé ẹ ti bàjẹ́. Ayé mummy ẹ ti bàjẹ́, Mary. Bó dẹ̀ ṣe máa rí fún ẹnu ọdún yìí ló ti kọ́ sílẹ̀ yẹn. She doesn't come to your page to come and do her show.
Bẹ́ẹ̀ni.
This is her own territory.
Àbí o.
And you don't like what she's doing here.
Then you just move away, you fuck off.
Bàjẹ́ ló ti sọ yẹn.
Tó bá ti aha, mo ti rí Mary yẹn, mo ti rí Mary yẹn, mo ti rí Mary ayé ẹ̀. Tòkunbọ̀ ní, Tòkunbọ̀ ní, Tòkunbọ̀ ní Mary yẹn, Tòkunbọ̀ ní. Mo ti block wèrè dànù. Mary, block, you are blocked.
Ẹ̀mí ìkan tó máa ń jọ mí lójú lọ́rọ̀ àwọn people yẹn ni pé ṣẹ́rí bí bully ṣe pọ̀ tó lọ́dọ̀ tiwa yẹn.
Bẹ́ẹ̀ni.
Wàláyà kì í ṣọdọ́ kan àti lọ fi DM wọn.
At all.
Ká lọ máa comment.
No.
Báwo èèyàn ṣe pọ̀ tó lọ́dọ̀ wọn, wọ́n tún wá máa wá sí.
No, we don't go. Orí Láyọ̀ la ti ń wò. Tá a bá wò lórí Láyọ̀, á wò lórí olórí lápé. Tá a bá wò lórí olórí lápé, á wò lórí Bísí wèrè.
Wọ́n á dẹ̀ máa DM wa, àtàwọn tó ń comment, àtàwọn adájọ́ pé wọ́n dẹ̀ máa wọnú ilé wọn, máa gbọ́ wa ṣé pẹ̀lẹ́ wọ́n á kó pé ìwọ lọ́hùn. Àwọn ilé sórí wọn tó yí ọ̀rọ̀ yìí mẹ́ṣọ́ àti colleague ẹ̀ tí ò bá ti kọ́ ẹ lọ́gbọ́n, o ò lè gbọ́n mọ́ tó máa fi tó máa fi kòkòrò, o ò lè gbọ́n mọ́.
Láyé. Láyé.
Wọ́n gbọ́ ọ̀rọ̀ àwọn méjèèjì pé
Àwa ló sọ̀rọ̀, ó ṣe bó ṣe bíṣọ̀pù ẹ̀ ló ti ń sọ̀rọ̀, inú ọ́fíìsì ẹ̀ ló ti ń sọ̀rọ̀. Ṣé dandan ní kẹ́ wo Yèyé Mẹ̀ṣọ́ ni?
Wọ́n bá comment sí kan mọ́ mi, ṣẹ́ni tó bá comment 1,000 síbì kan, tí gbogbo àwọn 999 tó bá comment negative, tí èèyàn kan ṣoṣo bá comment positive, tí Bá sọ ẹ bá gbàdúrà àwọn èèyàn tó máa tẹ̀lé, tó máa gbé ẹni tó comment ẹ̀yọ̀kan yẹn, wọ́n ṣàfẹ́ change mind ẹ̀ kó lè support wọn. Ní 999 ti follow wọn o. Èèyàn kan ṣoṣo tó bá débẹ̀, tó bá fẹ́ change, pé tó bá fẹ́ fi òun opinion ti tẹ̀lé pé rárá báyìí báyìí, wọ́n á dẹ̀ bully ẹ̀ débi pé wọ́n á tún wọ DM lẹ́yìn ọ̀kan ṣoṣo yẹn. Wọ́n ṣàfẹ́ change ẹ̀ pé kó ṣàlè join àwọn ṣá. Rí pé àwọn èèyàn pọ̀, wọ́n sá fún ìpè pé àwọn èèyàn wọ́n bully àwọn torí yẹn, àwọn tó sì ní wọ́n mọ ọkọ tó ń ṣe. Wọ́n ṣe nǹkan yẹn tán, àwọn náà tó máa dá ìtàn máa ní kò séèyàn kankan lára ẹ̀. Wọ́n celebrate yẹn lẹ́kọ̀ọ́ tẹ́ wọ́n bully ẹ̀ tẹ́ ṣé ẹ fẹ́ jẹ́ kó kú ni? Wọ́n wá sá lọ fẹ́mi ara rẹ̀ pé à jẹ́ kí n yẹra. Wọ́n padà wá. Kì í ṣe pé àwọn èèyàn, kì í ṣe pé òun àwọn èèyàn máa ń bá yèyé mẹ́sàn ní gbólóhùn àbí kọ̀ọ̀kan pé ẹ̀yin lẹ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe. Tẹ́ bá ti wá rí pé èrò yẹn ti wá sí ìmúṣẹ, ẹ̀ wá tó wá sọ pé tẹ̀tẹ̀yìn kankan tẹ́tẹ́ báyìí. Ìpele ló ń wúlẹ̀ irú ló bá ní ṣe irú àbíkẹ́ tí wọ́n lọ ń gbé mọ́ra yìí. Ṣé nígbà tí wà sí celebrity housewife jà, ṣé yèyé mẹ́sàn lọ bá celebrity housewife nígbà tó ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká má gbowó ló ṣe kókó?
Bẹ́ẹ̀ni.
Ṣiṣẹ́ kó lówó jẹ́, ṣé yèyé mẹ́sàn lọ bá ya picture?
Àtọ́ òun ni Yèyé Mẹ́sàn ṣe máa sọ pé àdàbí ni mo gbé dání ní gbogbo ìgbà.
Kò ráwọn ọ̀rẹ́ yín àsọ̀tà, àwọn ọ̀rẹ́ yín kò yàn wọ́n lọ́ta, kò dẹ̀ yàn wọ́n lọ́rẹ̀ẹ́. Gbogbo yín ó ṣàníkẹ́ máa kórè burúkú yín lọ àtọ̀tà àtọ̀rẹ́ yín. Ẹ̀yin á wá lọ mú àwọn tẹ́ ẹ rán sí, ẹ máa gbé wọn kò sẹ́yìn. Bá ti rí pé àwọn ọ̀rẹ́ àtòun àbáwọn kọ̀ọ̀kan lọ́jọ́ ń kíra wọn lórí social media gbàgbó sí láàrin wọn, ẹ lọ kò sí wọn lẹ́yìn wọn lórí ẹ̀ ní jèrè ọmọ.
Àmín, àmín. Yes, my dear. Yeah, more grace. Yeah, ta ló sọ̀rọ̀?
Mommy, Cherry, it's not like pé mo fẹ́ me, I not that I want to make her feel, ṣe mọ̀ kí wọ́n fẹ́ pé wọ́n fẹ́ sọ àsọdùn. Ẹ má bínú. Ṣé rí, mo máa ń wo reason gbà mí báyìí, máa jókòó máa wò pé tí Ọlọ́run ò bá kọ́ ilé yẹn, kàn ṣe lásán.
Bẹ́ẹ̀ni, ó wà ní Bible.
Òun kọ́kọ́ ló mọ̀rọ̀ sọ. Òun nìkan kọ́ ló ti wá sọ̀rọ̀. Kí ẹ jẹ́ ká rẹ̀ tó bá ní ọpọlọ, tó bá ní àìpé wá critical thinker, tó bá ronú kan, kí ọ̀pọ̀ ẹ̀yọ̀ kan ṣoṣo, kó dẹ̀ jókòó, kó dẹ̀ destroy a whole cabal.
Eish.
Kó dẹ̀ analyze wọn.
Mo máa mọ kíní enhancement, ó yẹ kí n gbàtẹ̀wọ́ ń bẹ̀ yẹn ní ìmọ̀.
God will give her that strength. Omi Olúṣọlá máa kọ yín.
Wọ́n máa ti ń tẹ speaker yẹn, tẹ bá fẹ́ sọ̀rọ̀, tẹ bá fẹ́ mute, ibẹ̀ ló wà. Tẹ bá fẹ́ mute ara yín, ibẹ̀ ló wà. Ẹgbẹ́ báyìí, tẹ bá fẹ́ comment, tẹ bá fẹ́ comment, ibẹ̀ ló wà.
Bí emoji ló wà bẹ́ẹ̀, bí emoji báyìí.
Ṣé bí ojú mò ń bọ̀?
Bí ojú ló wà bẹ́ẹ̀.
Ẹ kí ni mo máa rí bẹ́ẹ̀? Mo rí treasure box, playback.
Ojú ni ṣá, ó dàbí sísàlẹ̀ ni.
Mi ò rí, mi ò rí.
Ó wà bẹ́ẹ̀, bóyá kó wà nísàlẹ̀. Ó máa enhancement lọ́kọ̀ síbẹ̀.
Mo mọ enhancement, but mi ò mọ button tí mo máa tẹ̀ tí mo máa fi get ẹ̀ ní.
Enhancement yìí náà lẹ máa tẹ̀.
Ó kọ́ síbẹ̀, enhancement yẹn náà ni.
Ṣé make me laugh àbí? Mi mọ.
Yes.
Ẹ máa rí clap, ẹ máa rí make me laugh, ẹ máa rí so many things.
Ẹ tẹ make me laugh yẹn.
Mo tẹ ẹ lọ, ó ní choose reference. Mi ò mọ̀ kó má lọ bá Kó má lọ bá ẹ.
Ẹ má worry.
Ok.
Ṣé ní mummy? Kí wọ́n wá kí Strength yẹn dà pé okay, this I'm going to use that.
Jẹ́ kí n screenshot ẹ̀.
Ọlọ́run pé ẹni tí mo máa lò láti fi defeat gbogbo àwọn èèyàn burúkú yìí.
Ṣé rí báyìí?
Because àwọn kìíní wọn ti ń ṣe tipẹ́, but àwọn èèyàn fúnra. Ọlọ́run wá fún èèyàn kan ṣoṣo tó ń fojú di pé yes, ó dẹ̀ ń ṣe kíní yẹn continuously. Ó ń ṣe continuously. Mummy, kò ń ṣe oògùn, nobody can tell me.
Ah, Ọlọ́run ni.
Ọlọ́run ni, because o ò lè ní strength yẹn, o ò lè ní tó bá dé stage kankan. Mo mọ̀ pé òun fúnra á jókòó sínú ilé, á kojú sókè, á ní Ọlọ́run, ó ti sú mi. Ọlọ́run àti sọ pé ìwọ ni ó máa parí iṣẹ́ ìfẹ́. Ọlọ́run, ẹ wo orú pásítọ̀ èké tó tún jáde yẹn. Máa yẹn kàn ṣe actor. In fact, tẹ bá ń gbọ́ action fídíò nìkan ló kàn ní ìdí sinimá wẹ́ action ló kàn yẹn kọ́ pé ó dẹ̀ ìdè, ó dẹ̀ sọ̀rọ̀. Mo kàn wo bó ṣe ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn pé èwo tún lè lé ìtorí Ọlọ́run. Ẹ wá wo bọ́lọ́ ń ṣe wá tú láṣìírí. Ẹ wo, in fact, ṣé rí Ọlọ́run, ṣé rí kíní kan mo máa ń wò, má kọjú ìjà sí ẹni tọ́lọ́run bá fẹ́. Tí Ọlọ́run bá ti yan èèyàn, má kọjú ìjà sí. Tó o bá ti fẹ́ kí títì ẹ dàrú, kí títì yẹn bàjẹ́, ṣé àwọn ará filẹ̀ Ọlọ́run tó choose ẹni yẹn, ó ní nǹkan tó rí lára ẹ̀. Ẹ́ tó fi choose ẹ̀, ó ní nǹkan. Ẹ wo bí Solomon ṣe máa ń ṣe ń gbà yẹn. Ẹ wo ìwà tí Solomon ní. But God just choose him, say ìwọ òun ló mọ orí kí òun ló kí òun jì.
Ee, bátìrì o, Jésù.
Àwọn tó bá fẹ́ lọ kọjú ìjà sí ẹni tọ́lọ́run choose, ronú dáadáa. Bí èèyàn kan ṣe kọ́ síbẹ̀ lẹ́ẹ̀kan ni pé tó o bá ti wá fún Lizzy, ṣáà lọ kọ will ẹ sílẹ̀. Lọ sílẹ̀ o, ó ṣe pé kíní lọ kọ will.
Ẹ kálẹ́ o, Queen Gold, how are you? Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé wọn onímọ̀ fún yàn bá fún yàn lórúkọ, wọn ò lè wẹ orúkọ ràkúnmí onígbáná. Imagine, imagine, just imagine that name. Ẹ ìdí lè
Lọ́kọ́.
Ṣẹpẹtẹ́rì, ṣẹpẹtẹ́rì. Ah, mo máa ṣe, in fact, award tá a máa gbé fún Dr. Lizzy bá pọ̀ gan ni.
Lọ́kọ́.
Tiẹ̀ tán, tẹ́ni yẹn bàjẹ́.
Wàhálà ẹ gbé lọ sórí òkè méje lọ́nà méje ní wọ́n wọn lè rí
Wọ́n lọ station mi àfẹ́ ẹ̀fọ́ ní ti bá fi lè
Ẹ wò mọ́mì, ẹ mọ́mì Ṣọlá, ẹ ti gẹ̀ẹ́tẹ̀. In fact,
A máa kọ yín station ní tí bá fi lè fẹ́ lórúkọ.
It is well. Anyway, ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn mi. So next week a sì ń padà bọ̀. Gbogbo àwọn tó ti bá Tòkunbọ̀ Abọ́dẹrìn rìn tí wọ́n kúrò lẹ́yìn ẹ̀ tí wọ́n ṣoríire àsọ, gbogbo àwọn tó ti bá Tòkunbọ̀ Abọ́dẹrìn rìn tí wọ́n kúrò lẹ́yìn ẹ̀ by force by fire, tó jẹ́ pé iṣẹ́ ibi wọn náà ń ṣe tí bí dé bá wọn tó dẹ̀ lọ sẹ́wọ̀n, gbogbo wọn náà la máa gbé jáde. Lizzy Anjorin, up, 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 ever up, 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 down, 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 never. Bó ṣe máa jẹ́ titi ẹ̀ nìyẹn. Gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin, either by normal delivery or cesarean section, tó bá ro bí sí gbogbo àwọn olólùfẹ́ Lizzy àti Lizzy, ibi tó rò yẹn kó máa bá. Gbogbo ibi tí ẹ bá rò sí àwọn olólùfẹ́ Lizzy, kó máa bá wọn. Àwọn ò robi sí yín. Kò sígbà kan tí àárí ti yín rò ká má rí Tòkunbọ̀ lórí line, ká sẹ́ pé wọ́n ti gbé Tòkunbọ̀, ó wà lẹ́wọ̀n. Kò sígbà tá a sọ rí. Tẹ́ ẹ bá rí Lizzy lọ́jọ́ kan, ẹ ti kúrùkù kan, ẹ̀yin lẹ̀ ń wá. You are a fan in disguise. Gbogbo bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin fans ẹ̀ tó jẹ́ wípé in disguise yẹn ni yín, tó jẹ́ pé ìbílẹ̀ dẹ̀ ń rò sí, ibi máa bá gbogbo yín. Ṣùgbọ́n àwa tá a fẹ́ràn ẹ̀ lótìtọ́ àti lódodo, àwa náà a máa máa ṣe rere nínú ayé ni. Orí ṣeun 2026 ó ti di ṣíṣe lórúkọ Jésù. Ayọ̀dẹ̀ ní ti gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́ o. Everybody, both on TikTok and on Facebook, I love you. This is my first time of doing live on this TikTok, and I got about 180 people that are standing with me as I talk, and I have about 326 on Facebook. I love you all. Thank you so much. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, mi ò tí mọ̀ ọ́ lò dáadáa fún live, because I don't use it. So ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin panelist mi tẹ́ ti darapọ̀ mọ́ mi: Ìyábọ̀ Pamọ́lẹ́kúnjayé, ọ̀rẹ́ mi, Madam Olúṣọlá Yusuf, More Grace, Ayọ̀ Ọ́nì mi, Queen Gold, all of you, thank you so much, and I love you all. So next week, àṣìríra, we will do it like this also. I love you all. Thank you and God bless you.
But ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ View website wa, bóyá ẹ lè rí nǹkan tẹ́ máa rà bẹ́ẹ̀, ẹ lọ sí www.ladykafricanstore, www.ladykafricanstore, www.ladykafricanstore. So bó ṣe jẹ́ díẹ̀, www.ladykafricanstore, òun ni website wa. Ẹ lè rajà níbẹ̀, lè sanwó síbẹ̀. Tẹ́ bá ṣe sanwó síbẹ̀. Okay, thank you for coming. See you next time. Customer yẹn káàbọ̀, ṣẹ̀ṣẹ̀ dé ni. Ìyá mọ̀ èyí náà mọ̀rọ̀ lóyìnbó, wọ́n máa pè ní online. Tó bá ti ní nǹkan tó fẹ́ báyìí, wọ́n ní wá. And thank God, nǹkan ẹyọ kan ló béèrè. Gbà tó dé báyìí, so so many things. Ah, kódà ó ra chicken. Ó wò pé, "Wow, so you have so many things here." Ó wà bí o, ó rà lóríṣiríṣi. Ká ní nǹkan ẹyọ kan tó béèrè yẹn, kí ní kò sí ni, kò ní wá débi tó wá ra nǹkan oríṣi mẹ́fà. Kódà ó tún ra àwọn nǹkan míì gan tó tún lòun máa padà wá rà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, máa bọ̀ wá sí store mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá, ẹ pè mí online, mo wà available. Torútorú lèmi máa fi dá customer lóhùn. Ẹ pè mí lóru, máa dá yín lóhùn. Nǹkan tẹ́ bá fẹ́, máa fún yín ní price ẹ̀. Tí bá dé ṣọ́ọ̀bù ọjọ́ kejì, máa pè yín, àjọṣe video call, máa dẹ̀ fi wọ̀n yín. Ẹ mú nǹkan tí ẹ bá fẹ́, máa dẹ̀ bá yín send. Any country, máa bá yín send. Bó tẹ̀ jẹ́ pé àwọn oní post post wọ́n ṣe bí oní Tesco, but kò sí ohun tó le tí ò kí ń dẹ̀rọ̀. Gbogbo ẹ̀ náà lágbára Ọlọ́run máa ká. So ẹ pè mí kẹ́ wá rajà. Bákan náà, mo dẹ̀ ní ginger herbs. Ginger herbs tó máa jẹ́ kẹ́ máa look fresh, kẹ́ máa look sexy. Òun nìyí, ginger herbs yìí dáa. Ṣẹ́rí, ẹ̀yin tẹ́ bá ti lo cream tí cream ò ń ṣiṣẹ́ lára yín, abẹ́ ti lóríṣiríṣi kò bá yín lára mu, ẹ try láti máa mu ginger. Ó máa tún gbogbo ara yín ṣe láti inú wá. Gbogbo àwọn disease, àìsàn, gbogbo àwọn nǹkan kùdìẹ̀kudiẹ yẹn, ó máa bá yín flush gbogbo ẹ̀ jáde. Ẹ máa look sexy, ẹ máa look fine. Òun nìyí. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ẹ má dẹ̀ gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá rajà lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping, but ẹ gbọ́dọ̀ rajà tó ṣe díẹ̀. Tẹ́ bá rẹ eléyìí nìkan ń sìn, kò lè pay mi láti ship ẹ̀ pẹ̀lú gbogbo rògbòdìyàn tó tiẹ̀ wá ní Amẹ́ríkà yẹn. Kò lè pay mi láti ship eléyìí nìkan. So èèyàn tó bá fẹ́ eléyìí nìkan sì máa sọ pé kò sí ni, àfi tẹ́ bá rajà mọ́. Kí ṣe kó dandan dandan kọjá yẹn pọ̀, but tọ́jà yìí bá ti lè ń wọ bíi $60, $70 upward, máa bá yín ship ẹ̀. But ẹ bá mọ̀ pé ẹ̀sẹ̀ yọ̀kan tẹ fẹ́ ní dandandandan, ẹ ship ẹ̀ fún ara yín, ẹ máa ship ẹ̀ fún ara yín. Kódà tẹ bá ra fìlà mẹ́ta, ọ̀fẹ́ ni shipping, kò bówó dé, ọ̀fẹ́ ni.
So ẹ pè mí kẹ́ wá rajà. Àwọn ẹja wà, chicken wà. Ẹ nígbà tóun náà rí freezer, tó rí fresh chicken tó fresh, ó ní, "Wow, this is the type of chicken I love." Kíákíá ló ra chicken. So mo láwọn fine turkey, àwọn turkey tó gbó àpá gidi, ó wà available, àti ògúfe, ògúfe tó dùn, tó yẹ pé ògúfe aláwọ̀. Ah, àtijọ́ tí mo ti dé Canada, mi ì tí ì rí ògúfe aláwọ̀ tó dùn bí ògúfe tí mò ń tà. Ọlọ́run, Ọlọ́run alàyè gbọ́, ògúfe tí mò ń ta, ògúfe aláwọ̀ tó dùn, ògúfe sísun, ó dùn dáadáa, ó dẹ̀ lọ́ra, kì í ṣe àwọn ẹran tẹ máa jẹ tó máa ṣe ṣàkìtì òṣì lẹ́nu. Mo dé ìlú Canada yẹn, wọ́n sún mi jíjẹ pé no, but now better meat ó wà ní Lady K African Store. Bó dẹ̀ jẹ́ ẹran màálù náà ni, ó wà ń bíbà. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Bó jẹ́ iṣu ni, bó jẹ́ gègé bread, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ̀ ní rí ní Lady K African Store. Bó jẹ́ ẹ̀gúsí ni, ẹ máa bọ̀, ẹ̀gúsí wà. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà available. Ẹ máa bọ̀ wá. Ẹja gbígbẹ ó wà, aṣọ, fìlà, scarf, gbogbo ẹ̀, àbólíkí, toothbrush, bafi soap, body cream, àwọn spiritual products, àwọn spiritual products yìí wà. Ẹ tọ́jú ara yín o, kò ṣe é dúró wò ó lọ́rọ̀ ayé. Ẹ tọ́jú ara yín, ẹ jẹ́ àtọ́jú ara wa, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o. Ojú òní tí wá o. Ìjì 2026, ìjì ìbànújẹ́, ìjì ẹkún, ìjì wàhálà kò ní já wá lórúkọ Jésù o. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi tan notification bell. Ẹ ṣé gan, ó dàbọ̀.